Means on the beat, makes the soul flow. We all have a dream, but to make it right and go. We all have a goal. We all have a goal. Ṣùgbọ́n bá ọ̀rẹ́ ní bálá ńkọ́ o. Bá ọ̀rẹ́ mo ti dá dúró ti.
Abíọ́dún, imú mà níkà kò jẹ́ ká gbóhùn àṣìbí. Ìwọ níyẹn, ìwọ náà aṣẹ́wó gọ́gọ́ làìdá tó ń gbénu ọmọ ènìyàn tó fi ń pèèyàn láláìdá. Ládùúrú gbogbo obìnrin tó wà ní gbogbo àgbáyé, o ò rí obìnrin tó lè bá ṣe àṣemáṣe pẹ̀lú. Ó wá jẹ́ ìyá tó bí mi lọ́mọ. Ìyá Kẹ́mi Sọ́lá, ìyá ìyàwó tiẹ̀. Bíọ́dún.
Baby, I'm sorry. It was a mistake.
Keep quiet! It was a mistake. Mistake ni pé òun bá ìyá mi ní àjọṣepọ̀. Ẹ́ Abíọ́dún.
Baby, you know you're my wife. You're my life. You're my everything. Mi ò mọ̀ mọ̀. Mọ́mí ni wọ́n seduce mi fúnra ara wọn. Ojú ọlọ́dà ètò. Most times a máa wà ní dining, àmọ́ máa jẹun. Mọ́mí máa fi ẹsẹ̀ ìrìn mi lẹ́sẹ̀ níbi tá a ti ń jẹun. Ìgbà míì tó bá ti rí pọ̀ sí nílé tí mo wà ní sitting room tí mo wú tẹlifíṣàn. Mọ́mí máa wá fi ọwọ́ rìn mí létí àbíkọ́ rìn mí lábíyá. Wọ́n ti sá lọ. Ìjà kan ò sí ilé ojú ọlọ́dà ètò. Mo wà nínú bathroom ní o, mọ́mí ìjàdédé já wọlé. Mo ní àwọn mi ẹ̀ ṣàánú mi. Ẹ má jẹ́ kí ṣù tara yín lò mí. Àgbà tí mo fi jẹ́ kí ṣù tara wọn lò mí. Please, baby, I love you. Please, just forgive me. Mi ní daṣọ orí ẹ̀ sọ̀rọ̀ mọ́. Mi ní dọ́rọ̀ ẹ̀wò lẹ́sà mọ́. Please, my love.
No, I see. Now I get it. So kò ṣe é pò mọ̀mọ́ ṣe àbí? Èṣù ló lo mọ́ mi fún àbí?
Èṣù ni.
Oh, I see.
Èṣù ni.
Now I understand. Kò sí wàhálà. Hey, but jẹ́ kí n wá sọ fún ẹ. Next time, in your next life, o ò ní máa gba èṣù láyè láti máa lò ẹ́ fún lòkulò. Bastard! Ṣé ti yé yín? Iṣẹ́ tí mo fẹ́ wá ṣe gangan òun ló matter. Even tó bá jẹ́ pé one scene ni mo ṣe nínú movie yín, iye tí máa gbà lọ́wọ́ yín náà nìyẹn. Because kò ń ṣe iye scenes làwọn èèyàn fẹ́ wò nínú film, face mi ló matter. Even tó bá jẹ́ pé one scene náà lẹ lò mí fún nínú fíìmù yín, èmi náà lè máa bòdì síwájú pósítà yín náà, àbí bẹ́ẹ̀ kọ́? So táwọn èèyàn bá dẹ̀ rí mi níwájú pósítà yín, òun ló máa fi ra fíìmù yẹn. So owó nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín ni. No, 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 no. Mo sorry, mi ò lè ṣe less than that. Ṣé ti gbọ́? Mo mọ bí market ṣe rí, but at the same time, ẹ̀yin náà ẹ máa rọ́jú ṣiṣẹ́ gidi náà. Téèyàn bá náwó gidi sórí fíìmù, owó gidi náà ló máa fi pa. No problem.
Kò sí problem. A ṣe ṣe lágbára lọ. Okay, ẹ máa send account details mi tí bá ti ṣetán. All right, no problem. Ọlọ́run àmọ́jọ́ rò. My dad, jọ̀ọ́ má bínú.
Yes, ma.
So, ìwọ ló ń pè mí láti yọ àbí?
Bẹ́ẹ̀ni ma. Mo ń try láti compose ara mi because mi ò believe pé mo lè rí yín báyìí. I am highly privileged. Thank you so much, ma.
Okay. So what can I do for you?
Ọdún níyìn ẹ̀ kì í ṣe àìmọ̀lókun. Orúkọ mi ni Dayọ̀lá Onípẹ̀kun. I'm a university graduate.
Okay.
Èmi náà fẹ́ di big star bíi tiyín báyìí ni mo ṣe ní pé kẹ́ mentor mi. I'm ready to be your little baby, ma.
Okay, no problem. But point of correction. Sórí kò sí ẹ̀dá kankan tó lè sọ ẹ̀dá kejì ẹgbẹ́ di star. Ọlọ́run ọba nìkan ló lè sọ̀yàn di star. Òun ló sọ wá dà nǹkan tá a dà yìí. Then ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà. Kí wá ló dé tó jẹ́ pé kele ní Ṣàngó tiẹ̀ toro mọ́?
Kele, kò yé mi mà.
Okay, àwọn tó ń ṣiṣẹ́ wa ẹ̀ wọ́n pọ̀ lóríṣiríṣi, lọ́kùnrin lóbìnrin. Why tó ṣe jẹ́ pé èmi gangan ni o mú láti máa kọ́ ẹ níṣẹ́ yìí?
Ma, ṣẹ́rí mi mọ̀, but mo kàn mọ̀ pé good gan. Tí bá ti ń wò yín báyìí, mo máa ní goose pimples all over my body. Bẹ́ẹ̀ ṣe máa act tó máa amaze me. And ma, mo kàn like yín gan. You are my best.
Okay, no problem. Mo ti gbọ́ gbogbo pátápátá. But mo fẹ́ kó mọ̀ wípé ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ kì í sílẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Gbogbo nǹkan tí mo bá ti ní kó máa ṣe, mo ready láti ṣe.
Bẹ́ẹ̀ni ma.
Ibi tí mo bá fi iyọ̀ ẹ sí, ṣo ready àti ṣomi síbẹ̀?
Bẹ́ẹ̀ni ma.
O dẹ̀ máa jẹ́ ọmọlúàbí tí wàá máa gbọ́ràn.
I promise, ma.
Okay, no problem. Kó tó di pé o máa join academic tèmi, which is WA Entertainment, o máa need àti take àwọn steps kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ náà, o máa kọ́kọ́ obtain a form. Then ẹlẹ́ẹ̀kejì, wàá máa wá sí rehearsal dédé. Then once in a while, wàá máa tẹ̀lé mi lọ sí location. Ṣé ti yẹ?
Yes, ma.
Lẹ́yìn yẹn, nǹkan tó bá kù, wọ́n máa ṣàlàyé fún ẹ ní rehearsal.
Ah, yes, ma. Thank you so much, ma. Mo appreciate yín, ma. And I promise I'll be a good girl.
No problem. Jẹ́ ká lọ join àwọn tó pẹ̀ ní rehearsal time.
Ẹ ṣé ma. Ẹ jẹ́ kí n máa yín.
Kí ló dé tó wọ rehearsal kit ẹ̀?
Ẹ má bínú ma.
Ló fẹ́ kí n sọ fún ẹ pé anytime tó bá ti ń bọ̀ ní rehearsal ground tèmi, o gbọ́dọ̀ make sure wípé o kó rehearsal kit ẹ̀ dání. Kó o dẹ̀ make sure pé o wọ̀ ọ́ tẹ̀ bá rehearse lọ́wọ́. How many times ló fẹ́ kí n sọ fẹ́ bẹ́ẹ̀?
Yes ma, mo gbàgbé kan dé rehearsal ni, kò ń ṣàtìlẹ́ ni mo ti wá mà.
Ó gbàgbé kan dé rehearsal tó ló ṣe wá gbàgbé láti kó rehearsal kit ẹ̀ dání. Ṣé o mọ̀ pé ẹlẹ́ẹ̀kejì tí mo máa wọ̀nà rẹ̀? O ilé ẹ̀ ó ti fẹ́ ga ju onírẹ̀ lọ àbí? O ò tí ì débì kankan, o ti fẹ́ máa disrespect àwọn tó wà níwájú àbí?
Rárá ma.
Ìta. Get out of here! Mi ò dẹ̀ gbọ́dọ̀ rí ẹ ní location in the next 2 months, okay? Get out! Idiot! Amọ̀rú yìí, bẹ́ẹ̀ máa ń bẹ̀rẹ̀ náà rè. Ṣé ní gbogbo ẹ̀yin tó kù? Ẹ jẹ́ kó rí yín pé lẹ́yọ̀ kọ̀ọ̀kan. You know I don't take nonsense. Ẹ jẹ́ kí orí yín kó ṣe kí ni? Kó pé lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Because mo ṣe ń bẹ̀rẹ̀ rè o. Ẹ ní tí jẹ́ nǹkan kan, ẹ ní tí débi kankan. Ẹ mọ máa gbójú sáwọn àwọn senior yín, ẹ mọ máa gbọ́ wọn lẹ́nu. Ẹ ní lè gbọ́rọ̀, ẹ ní lè ṣe nǹkan tó ní kẹ́ ṣe. Wọ́n mọ máa tọ́ yín sọ́nà, ẹ mọ máa ṣìnà lọ. Kí ni problem yín? Kádẹ̀ tó wí ká tó sọ ẹjọ́ torí ọlọ́mi ò tí ì tọrọ, ẹ má bínú lọ́wọ́ gbogbo yìí o. Kẹ́ dì í mú pátápátá. Torí mo mọ̀ pé ẹ má bínú, ẹ má bínú tẹ̀ ṣe náà, àbòsí ló bá dé. Tí bá lọ tó ń ṣe ọ̀rọ̀ mi lẹ́nu máa sọ, I don't give a fuck. Ṣó ti yé yín? Eléyìí tó bá sọ̀rọ̀ mi tó bá kùn jù ẹ máa kùn lọ bẹ́ẹ̀ ni. Ẹ lè jẹ́ nǹkan kan títí láéláé. Bẹ́ẹ̀ mo máa kù kiri ní industry náà nìyẹn. Ká tó wí ká tó fọ̀ sí ẹgbẹ́ orí social media lọ, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ rubbish ńbẹ̀. Àwọn àǹtí yìí kan wọn fẹ́ kẹ́ grow. Ok, ṣé tó bá jẹ́ pé báwa ṣe ń ṣe rè, ṣé ọmọdé mi ta dé? Ẹ jọ, ẹ dì mú.
Láyọ̀lé o, láyọ̀lé, láyọ̀lé o, láyọ̀lé.
Ọládàyọ̀, jọ sọ fún mi. Torí nǹkan kan wà tó ṣì ń rú mi lójú tí ò tí yé mi, ìwọ nìkan ló dẹ̀ lè tàn mọ́lẹ̀ sí. Kí ni nǹkan tó rí nínú iṣẹ́ tíátà yẹn gan-an tó fi jẹ́ pé òun ló yàn láàyò? Torí mo mọ̀ pé ìyà ò jẹ́ o, ebi ò dẹ̀ pa ẹ́. Torí ṣe ni mo bí ẹ tó dé bá ọ lálé. And gbogbo nǹkan tó dẹ̀ mú ẹ láyé yìí ló wà lárọ̀ọ́wọ́tó ẹ. So why iṣẹ́ theatre for crying out loud? Why tó jẹ́ pé nǹkan tó jẹ́ passion ẹ nìyẹn? Why?
Mummy, lóòótọ́ ẹ ti ṣẹ̀tọ́ yín lórí mi gẹ́gẹ́ bí òbí by giving me a sound education, and kò sí nǹkan tí mo béèrè tẹ́ ẹ ṣe fún mi. Àmọ́ mummy, passion mi ni theatre. Ó wù mí látọkàn mi ni. Mo fẹ́ máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ fẹ́ di ìlú mọ̀ọ́ká. Mummy, I want to become a celebrity. I want to be a name to reckon with. Mummy, ẹ jọ̀ọ́.
Dayọ̀, iṣẹ́ tíátà tó jẹ́ pé oríṣiríṣi là ń gbọ́ nípa wọn. Gbogbo obìnrin tó wà ní line yẹn, 93% wọn prostitute ni wọn. Má ṣe ha, ṣé bá ń fojú rí adẹ̀ ń fetí gbọ́, àwọn ọkùnrin wọn dẹ̀ ní iṣẹ́ ọwọ́ wọn ò mọ̀. Yàtọ̀ sí yẹn wá nìyí o, oríṣiríṣi báyìí, gbogbo ọ̀nà báyìí náà fi máa ń ṣe lára ara wọn. Ìwọ as at today, o mọye nọ́mbà tó ti kú nínú wọn. Ìyẹn ló sọ wípé o fẹ́ lọ korí bọ̀ ìwọ ọmọdé yìí. Ẹ́
Mummy, lóòótọ́ àwọn èèyàn máa ń fi ẹnu àtẹ́ bu iṣẹ́ tíátà. Àmọ́ torí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká làwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ wọn láìda tó tó yẹn. Lóòótọ́ o, àwọn míì wà tó jẹ́ pé ìwà wọn ò dáa o. Àmọ́ kì í ṣe gbogbo wọn. Ṣé wá rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò kì í ṣe celebrity ló jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn gan-an kò mọ́, ìwà wọn gan ò dáa. Àmọ́ àwọn èèyàn ń rí tí wọ́n ro, wọn ò dẹ̀ ń rí tí wọ́n sọ torí wọn ò mọ̀ wọn. Ṣé wá ra àwọn oníṣẹ́ tíátà tẹ́ ẹ̀ wò yẹn? So many of them are from good homes. Ìmí inú wọn passion báyìí bẹ́ẹ̀ tèmi báyìí ló drive wọn déṣẹ́ tíátà. Kì í ṣe pé gbogbo wọn ni ò dáa. Mummy, ẹ jọ̀ọ́, please don't say no to my dreams. Ẹ jọ̀ọ́, ọ̀nà tèmi lè gbà máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nìyẹn, jẹ́ kí n tọ́ ọ. Ẹ̀yin náà lẹ sọ pé búburú kan kì yóò ṣẹlẹ̀ sí mi. Ẹ fi Bíbélì hàn mí pé kí n kankun, èmi máa rí sí. Àwọn ọ̀rọ̀ yẹn, I'm going to speak rhema to my life. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àdúrà yín lórí mi kò ní já sásán. Mummy, àdúrà ni mo need kẹ́ fi ràn mí lọ́wọ́. I want to be an actress. And I promise you gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe máa ṣe. Mummy, ẹ dẹ̀ jọ̀ọ́.
Gbogbo nǹkan tí bá ní kò ṣe wá ṣe. Okay.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Honestly, it's not my wish to kill your dreams. But ọ̀rọ̀ tí mo ní fún ẹ nìyí. You have to be very careful. And I mean extra careful. Má gbàgbé ilé tó ti jáde. Kó o dẹ̀ máa rántí ọmọ ẹni tó ń ṣe. O ò gbọ́dọ̀ dé inú iṣẹ́ tíátà tán kó wá lọ sọ ilé nù, kó sọ ibi nù. Don't ever forget my teachings.
Yes, ma.
And I won't stand you dragging the name of this family in the mud.
Mummy, mo promise yín, mi ò ní dojú sí yín. Just count on my words. Thank you so much, ma. Mummy, ẹ ṣé. Mi ní disappoint yín. You can have my words.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Hey, mommy celebrating. Thank you. Thank you. Oh, thank you.
You're welcome.
Ma, ẹ̀yin lẹ ní kí n rí yín pé a máa jọ lọ sí location.
Yes, mo ní iṣẹ́ kan tí mo fẹ́ lọ ṣe lárìkó next week. Mo dẹ̀ ṣì ń rò bóyá kí n mú ẹ dání lọ. But mi mọ bí set yẹn ṣe máa rí. So, and ó dẹ̀ mọ̀ pé first time tó máa tẹ̀lé mi jáde rè. So mi ì dẹ̀ fẹ́ kó lọ misbehave lọ́n torí mi mọ bí bẹ́ẹ̀ ṣe máa rí. So mo ti change mind mi náà.
Ẹ jọ̀ọ́, ẹ wò, mo promise yín ma, nǹkan tẹ́ bá ní kí n ṣe ni mo máa ṣe. Tẹ́ bá fojú bá mi sọ̀rọ̀, mo máa gbọ́. Èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀, mi ní misbehave. Ṣé ti gbọ́ ma? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ̀lé yín.
Sori Dayọ̀, kò ṣe pé mi ò fẹ́ mú ẹ lọ, but mo ti explain fún ẹ tẹ́lẹ̀ pé mi ò mọ bá àdúgbò yẹn ṣe rí dáadáa, mi ò really wà familiar pẹ̀lú ibẹ̀ yẹn. So mi ì dẹ̀ àwọn tí mo fẹ́ lọ bá ṣiṣẹ́, first time tí màá bá wọn ṣiṣẹ́ rè, mi ì tí mọ ọwọ́ wọn. Tó bá jẹ́ àwọn tí mo ti máa ń bá ṣiṣẹ́ dáadáa regularly tí mo mọ ọwọ́ wọn ni, màá sọ pé okay, bó ṣe máa rí rè. But àwọn eléyìí mi ì mọ́wọ́ wọn. So torí ẹ ni mo ṣe fẹ́ dá lọ kí n fi rọra mọ bí mo ṣe fẹ́ ṣe pẹ̀lú wọn. Mi ò ní fẹ́ kó tẹ̀lé mi kó máa lọ misbehave lọ. That's why mo sọ pé okay, bóyá tí máa lọ sí another one, then I will take you. But this one, I want to go alone because I don't want issues.
Mo understand yín. Èmi kàn feel pé first time experience yẹn máa wà awesome. But tẹ́ bá ní pé kí n má lọ, màá dúró, màá wà nílé. Kò sí problem ma. Nǹkan tẹ́ bá ti fẹ́ ni, tẹ́ bá ní kí n tẹ̀lé yín, màá tẹ̀lé. Tẹ́ bá dẹ̀ ní kí n dúró, màá dúró.
Now you're making me feel bad.
Oh.
Okay. All right, no problem. You can come along.
Oh my God. Oh, thank you.
But you have to behave yourself.
I promise.
Okay?
Yes, ma'am.
Ibi tí mo bá sọ pé kó jókòó sí, òun ló máa jókòó sí. Kò ń ṣe pé o máa wá dàn, o máa fi mí sílẹ̀, wàá máa lọ ya selfie pẹ̀lú àwọn celebrity tó bá bá ń bẹ̀. Tí n bá sọ pé kó lọ bá mi gbé nǹkan wá, kó lọ gbé wá right away. Ṣé ti yẹ? Tí n bá fẹ́ jẹun, wàá lọ bá mi rán oúnjẹ. Tí n bá fẹ́ mú nǹkan nu mọ́tò mi, wàá lọ bá mi mú nǹkan.
Yes, ma'am.
Tí n bá ń ṣiṣẹ́ lọ, wàá bá mi kó àwọn phones mi dání. Wàá máa bá mi attend sáwọn tó bá ń pè mí.
Yes.
Is that clear?
Very clear, ma.
Okay, so go and get yourself prepared. We are going on Tuesday.
Thank you so much. Ẹ wò, mi ò ní disappointing you, I promise you. And ma, how many days la máa lò?
Location yẹn 7 days now.
Oh my God, ma ní enough time pẹ̀lú yín. Oh, thank God. Ẹ ṣé ma.
Okay.
Yes, ma.
All right, no problem.
Ah.
Ní ẹ lọ́wọ́, má jẹ́ kí n ní ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni o, owó ní tóun ò bá sílé kẹ́nikẹ́ni má dábàá. Àbá láìsówó ilẹ̀ ló ń gbé.
Bẹ́ẹ̀ ni o, àfi kélédùwà kó ṣàánú wa, kó jẹ́ kó rí àwa náà kó jórí ọlọ́lá, kẹ́nu wa lè tọrọ̀ láwùjọ.
Àmín o, but what is the meaning of your prayer? Àbí torí owó rìhásà tó ní kádá tí ẹ̀ tí ń rí?
Ṣayọ̀, kí ló ń sọ lẹ́nu? Tó bá sọ̀rọ̀ owó rìhásà, á jẹ́ wípé ojú ẹ̀ ò tí ì là sí nǹkan tí mò ń rí.
Kí lẹ̀ ń rí? Kí ni nǹkan tẹ́yìn méjì rí téèyàn kan ò rí rí?
Bó ṣe máa tẹ́wọ́ nìyẹn, Dayọ̀ dà ní rìhásà tá a ṣe tán.
Ẹ gbà mí, yóò la mọ bí mi Ọ̀yọ́. Agbékété sórí, ẹ̀ ń béèrè pé ṣódò là ń lọ ní àbódì láti lọ. Èmi àti yín mọ̀ pé Dayọ̀ ti tẹ̀ lọ́gàá lọ sí location.
Tọ́ba wa ní ká sùn tó ká sùn tó ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ọpọlọ ríbi tó tutù bá sí lọ̀rọ̀ ga. Mo mọ̀ wípé owó tó ń rí gbà lọ́wọ́ Dayọ̀ yẹn ni alátẹnujẹ ni wọ́n. Wọ́n máa ṣe pẹ́pẹ́ fúrú, òun nìkan ló máa praise ní rìhásà. Ẹ jọ kí Dayọ̀ tó dé, ṣé kì í ṣe àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ni madam máa mú lọ sí location?
I wonder.
Oh, ní ìsìn àmọ́ ṣe mọ́, òun nìkan ló fine, òun nìkan ló mọ̀ art, wọ́n tún máa ń ránṣẹ́ jáde lọ síta. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Adéjọkẹ́, Dúpẹ́, ẹ wò, ẹ má yẹ kó dàbí ẹni wípé ẹ ń lo ìlara o. Ìlara lélẹ́yìí tẹ̀ ń ṣe yìí o. Ẹ wò, kò dáa. Ibi títa yìí ti yan rí kọ́ ni Kẹ́hìndé ti yan rí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àsìkò Dayọ̀ ló dé tó ń lò. Àsìkò tèmi àti yín náà ń bọ̀, ẹ jẹ́ kó máa lo àsìkò ẹ̀ lọ, ṣe ti gbọ́.
Àti ẹ̀mọ́ bí àdá ọ̀hún gan ti ń bribe.
Irú ọ̀rọ̀ wo ni?
Anyways, mo ti gbọ́.
But what? Ó ti tó. Ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ kọjú mọ́ títí yín kẹ́yìn náà lè débẹ̀.
Báwo ni location? Ṣé everything?
Everything lọ sí.
Ṣé àwọn artists ẹ̀ ò fún any problem?
No, anybody fún mi problem sir. Ṣé fẹ́ sọ fún mi pé o mọ̀ pé àyà exterior bẹ́ẹ̀ àdè máa ní reflector tó gbé dání yìí ni?
Ẹ má bínú, ẹ kà sáré lọ ká lọ yàn gbà yẹn.
Ẹ̀yin tẹ́ bá ti kọ́ṣá ní gbèsè báyẹn kí ní sense. Jẹ́ ká lọ jọ́ kó wá lọ.
Equipment wo ni Platinum kó wa?
Ah, bàbá mi, ó yẹ kẹ́ mọ̀ Mark 4 là ń lò.
Mark 4.
Ẹ Mark 4 méjì. Even 4K ló ń yà. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn DOPs mi náà wọ́n ń fún mi ní ìṣà best picture.
Very good. Ìwọ́n ọmọ Platinum yẹn, ọmọ orí èèyàn tó jẹ́. Iná wo ló kó wa gan?
Àwọn náà tó kó wa, àwọn náà tó wà òkè tó.
Ó tẹ̀ dábẹ́. Inú mi tẹ̀ dùn situation tí ń bá location yìí. Ó ṣàrántí èmèrè tó wà ní script ẹ̀.
Ah, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Tó mọ̀ pé ọmọ tí mò ń sọ fún ẹ pé ó máa ṣe ni.
Ok, òun ni.
Ẹ káàsán sir.
Báwo ni?
Fine sir.
Báwo ni gbogbo ẹ̀? Ṣé wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn fún un?
Yeah.
Mo ti sọ fún un.
Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ aṣọ tó máa kó wa.
Yeah, yóò sọ.
Ok, kò sí wàhálà. Lọ síbẹ̀ yẹn. Bèrè Wálé.
Okay.
Ẹ ó máa
All right, ṣe.
Ẹ máa bá mi fún ọ ní aṣọ continuity aṣọ tó ń lọ lálẹ́ àná yẹn.
Ṣé pink tán wọ̀ yẹn?
Yeah. Pẹ̀lú irun ṣẹ́ẹ̀ṣì dárú yẹn mọ́.
Yeah, máa wo picture, máa wo phone.
Yeah.
Then èwo ló máa yà lẹ́yìn yẹn?
Next one, new costume ni wọ́n á fún wọn.
New costume.
Yeah, new costume.
Ọlá yín náà la kó fi ń mí náà.
Ọmọ wo lélẹ̀?
Àṣegà àǹtí Bímpé ló tẹ̀lé wa.
Ṣé ara wa náà ni artist ni?
Ẹ̀ artist ni, ọmọọṣẹ́ àǹtí Bímpé ni, òun ló máa ń bá wọn máṣọ nu mọ́tò bá wọn.
Sisi mi, hello, jọ jẹ́ kí n rí ẹ.
Ọ̀gá mi.
Àwọn ò ní gbà àǹtí Bímpé òun, àǹtí Bímpé òun gbà kan ọmọọṣẹ́ wọn ṣe tó bá wá lásán kókò tiẹ̀ rí níwájú yín tiẹ̀ ta.
Lẹ́nu pé mo kàn fẹ́ bá sọ̀rọ̀ àbí kí
Àwọn onímọ̀ yẹn ọ̀tọ̀ ní tó máa ro.
Ọ̀gá ẹ̀ láti burú gan ni tó fi jápa báyìí.
Àwọn eléyìí wọ́n bẹ̀rù ọ̀gá wọn gan. Àwọn òfin wọn fi àwọn wọn ná gálà.
Ojú àtúnra rí òwe àkàlà máa gbó ni màá lọ ká mọ́bi tí ò ti nílé.
Bẹ́ẹ̀ tí
Ọmọ ẹ tó nìyà kò jẹ́ kí n fi ilẹ̀ kí n tètè máa lọ.
Báwo dẹ̀ ni balance ti bí tẹ̀fẹ́?
Tí mọ́ni.
Bàbá.
Tí mọ́ni. O like owó.
Àìmọ̀ owó náà ni kẹ̀kẹ́ yìí rere, kẹ̀kẹ́ tó ti bàjẹ́ gan owó ni, owó náà la máa fi ṣe ogun tó wà ní.
Advance ni kò fún ẹ, ṣé tí wàá sáré náà yẹn tán ni.
Ẹ mọ̀ pé àwọn kiri tí ń bá fún wọn lówó oúnjẹ máa dánmọ́ tako ni wọ́n ní fi ṣe pé àtijọ́ wà tipẹ́ mọ̀.
Àwọn yẹn tẹ̀ ya wèrè.
Ìgbọ́n ìmọ̀ aṣojú lélẹ̀.
Ẹ̀ ya wèrè.
Àgàgà sáwẹ́, àgàgà sáwẹ́, ó máa le jù ní. Tẹ́ bá ní slate ẹ̀ no ní slate.
Màá send díẹ̀ sí ẹ lé, tó bá dọ̀là màá send àná. Máa gbowó lọ́jà láìpẹ́ yìí, tó bá ti gbowó táwọn màá send díẹ̀ sí ẹ.
Tẹ́ bá dọ́jà ẹ máa ń kí corporate.
Ok, mo ti pẹ́, no problem. Ẹ yáṣẹ́ o.
Ó yá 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 yá.
Níbo? Níbo ló ti ṣẹlẹ̀? Níbo? Níbo?
Ọlákúnlé! Lákúnlé! Lákúnlé! Ah! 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 Ikú dọ̀rọ̀! Ah! Ọlákúnlé máa tí lọ.
Nice one. Nice one, nice one, nice one, nice one, nice one. Ah ah. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Make up. Make up.
Nice one.
Ẹ fún mi ní white.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ẹ next. PM, ó ní next. Ẹ mo fẹ́ ká lọ yà bí accident yẹn, mo fẹ́ ká lọ yà lẹ́yìn bí accident yẹn.
Okay, ṣé continuity ni àbí mo máa change?
Continuity ni, ẹ bá ti change ẹ ṣáàjà lọ báyìí.
Dúró dolúwa, dúró dolúwa mọ́kàn gírí. Oh yeah, stay calm. I said stay calm,
Yes, so.
stay calm, stay calm.
Same time, all work and no play can make Dayo a dull baby.
Oh, it's gonna be alright.
I know. Ọkọ mi ò ní bínú sí mi ni. Iṣẹ́ ló fà á. Ọ̀gá mi love me gan, á dẹ̀ pọ̀ lọ́wọ́ wọn. But kó tó lè single-handedly pick me out as her favourite, èmi náà ò fẹ́ bójú wọn jẹ́ ni. Most times èmi ló máa mú lọ location. In fact, èmi ló máa mú lọ location. Àjọ máa wà ní all through. Iṣẹ́ dẹ̀ pọ̀ fún wọn gan, wọ́n máa ń ríṣẹ́ gbà gan. Nǹkan tó fà á nìyẹn. Díẹ̀díẹ̀ wọ́n dẹ̀ ti ń lo èmi náà, ṣe understand? Wọn á ní kèmi náà ṣe oríṣiríṣi.
Baby, that is why you need to be careful. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n náà sọ wípé ẹ pọ̀ lọ́wọ́ ọ̀gá ẹ̀ kó tó wá pick ẹ̀ pé wọ́n ló mú lọ. Need I remind you kó báwọn èèyàn bẹ́ẹ̀ o. Kó jẹ́ pé wọ́n ló mú lọ ló mú bọ̀. Sórí ènìyàn táwọn torí yẹn wọ́n fẹ́ ká gbẹ́rù torí. Orí ẹni ní kò ní yọ. Èèrà ò fẹ́ràn pòròpórò. Sórí ojú lọ́mọ aráyé bára wọn lò. Gbogbo àwọn tó ń rẹ́rìn sí ẹ tó bá mẹ́tò pé wọ́n yọ sí ẹ yẹn. That's why you need to be more careful. You never can tell. So I need you to be more careful. Mi ní fẹ́ kó lọ lose guard, kó lọ relax, kó feel pé okay, èmi lọ̀gá mi máa mú kiri, èmi ló pick, èmi ló choose over every other person. No. Life isn't like that.
Ṣùgbọ́n nǹkan gbogbo ètò ń sọ yẹn, I understand, but ọ̀dọ̀ wa yẹn, I love ara wa gan. Honestly, ó lè mọ̀, but mo ti gbọ́ tiẹ̀. Má worry, everything máa wà okay. Ìwọ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́ pé bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, kọ́ ló máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi.
Iṣẹ́ mi nìyẹn, nǹkan ẹ̀kan jazz major support mò ń fún ẹ. Ọlọ́run á dẹ̀ gbàdúrà mi lórí ẹ̀.
Àmín, àmín.
Hello, hello, T-Money. Gbọ́ ti tèmi. Listen to me. Lóòótọ́, you are the producer. But nowadays, àwọn artists tó bá gbà mú la gbọ́dọ̀ lò. Àwọn artists tó bá gbà mú la gbọ́dọ̀ lò. Because àwa la fẹ́ tà, àwa la dẹ̀ mọ èèyàn tá máa lò tó jẹ́ pé àwọn tó fẹ́ wá rà wọ́n á dúrà. Tíyàwó ò bá tà, a máa short now, a máa lose owó now. Yes, sórí gbogbo àwọn list tí mo kọ fún ẹ yẹn, àwọn ni mo fẹ́ kó lò. Tó bá ti lo gbogbo wọn, tó bá ní another candidate, o lè fi sí. But list tí mo fún ẹ, àwọn tí mo fẹ́ kó lò ní kó lò. Tó bá jẹ́ pé èmi ló fẹ́ kó ta o. Tó bá sọ pé iye báyìí ló ń fẹ́ gbà, wàá sọ fún èmi náà, sí ètò ẹ pé èmi ni mo insist pé ẹni tó máa lò nìyẹn. Ẹ̀hẹ́n, wàá sọ fún mi, màá dẹ̀ send owó sí ẹ. Màá fi kún náà, màá fowó kún fún ẹ náà. Kò sí problem. Tó bá dọ̀la, send the account details ẹ kí n forward owó sí ẹ. Ṣé o ti gbọ́? Ok. Ọ̀ kò rí mi lọ́fíìsì lọ́la.
Bákan àní Dayọ̀ yín gangan. Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé the other time tẹ́ ń wá sí ọ̀dọ̀ wa ní location tá a yà last yẹn, sí nǹkan péré tó bá wa ṣe yẹn, mi ò lè parọ́ fún yín. Sí yẹn bí igba sí ni ṣe rí, ó kì í sí yẹn gan ni o. In fact, ìgbà tí everybody wá ń wo báyìí, alánú lẹ̀ ni. Mo á wò wípé ọmọ àjànàkú kì í yàrá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa ń jọ, ẹ̀yin náà ló fi yẹn jọ, so òun la máa need fún lead role yẹn.
Okay, no problem. So How many scenes lèmi wá fẹ́ ṣe inú fíìmù yẹn? Ṣé mi ni máa play sub lead?
Ẹ ṣe rí fíìmù yìí ò fi bẹ́ẹ̀ jẹ́ cast mà, kò fi bẹ́ẹ̀ jẹ́ cast, torí ẹ̀yin fúnra yín ẹni bí script mẹ́ta ti wà ńlẹ̀ pẹ̀lú wa tó yẹ pé fẹ́ bá ṣe lead role ẹ̀. Ṣé rí ìkan tiẹ̀ wà náà script yẹn tó yẹ pé tẹ bá gbọ́ story yẹn máa really like ẹ̀ gan-an. Ẹ̀yin nìkan ni látòkè délẹ̀ mú cast ni. Ṣé rí bẹ́ẹ̀ bá ṣe ń wọnú sitting room báyẹn máa gbà wọ yàrá. From there a tún máa rí inú swimming pool, tẹ máa bẹ́ sódò àti máa tún máa wọ kitchen. In fact, ẹ máa like scene yẹn gan.
Ọmọ nǹkan PM, má ṣòpò làágùn jìnnà. Sórí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìsúnmọ́ ẹni là ń mọ̀ ṣe ẹni. Sórí Dayọ̀ tó ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ mọ̀wọ́ ẹ̀ rárá. Èmi nìkan ni mo mọ àwọn ìwà burúkú tó wà lọ́wọ́ Dayọ̀ bó ṣe wà yẹn. A kì í nígi lọ́gbà ká má mú èso ẹ̀. Sórí Dayọ̀ bó ṣe wà yẹn, gbogbo ìwà tó burú jù láyé ọwọ́ ẹ̀ ló wà. Ọ̀rọ̀ ẹnu ò dáa rárá, ó tún bàjẹ́ lọ́mọ. Sórí tó bá lanu gbàgà tó sọ̀rọ̀ òṣì jáde lẹ́nu báyìí, wàá wò pé sọmọ yóò lẹ́kọ̀ọ́ ni. Èmi nìkan ni mo mọ ṣe ń control ẹ̀, èmi nìkan ni mo mọ ṣe ń caution ẹ̀. Ẹ lè handle ẹ̀ rárá. Bó dẹ̀ ṣe wà yẹn, mi ò fẹ́ kọ́mọkọ́mọ kan kó ba orúkọ tí mo ti ń build látijọ́ yìí jẹ́, because tí ó bá di pé ó ṣe anything ní industry tí ò dá ní ìsìn, èmi náà máa tag ọmọ ní ẹ Dayọ̀ ọmọ Bímpé ṣe báyìí, Dayọ̀ ọmọ Bímpé sọ báyìí, Dayọ̀ ọmọ Bímpé nìkan. Àtijọ́ tí mo dẹ̀ ti ń fàwọ̀ òyìnbó mi jẹun kò fọmọ́ mi lọ́wọ́ rí o. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé rí Dayọ̀ bó ṣe wà yẹn, ọ̀pẹ òyìnbó ẹ̀ ó kàn fi dídùn ṣe wà ní ẹ̀gún tó wà lára ẹ̀ ó lé lẹ́rìn ó ṣó ti yé yín? Ẹ rọ àfilẹ̀ báyẹn kẹ́ lọ wẹ́lòmíì. Tẹ́ bá mọ̀ pé òkè mi ò fit in sí rò tí ẹ fẹ́ lo Dayọ̀ fún yẹn, ẹ ló ló ẹlòmíì tó better. Mi ì fẹ́ kọ́ mo kan kó wá bà mí lórúkọ jẹ́ ní industry. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èyà ẹ̀yin dẹ̀ wá jọ̀gá gidi ni o. Ẹ̀ ń fẹ́ kó dáa fún ẹ ṣe ń sọ àwọn àṣìṣe ẹ̀ fún mi. But then promise yín máa pé tó bá ń dé set wa gẹ́lẹ́ báyìí, máa jẹ́ kó mọ̀ pé ọ̀gá ẹni lọ̀gá ẹni, ó máa change mà.
Ọmọ nǹkan PM, ó dàbẹ̀ ni pé o like wàhálà gidi gan ni. Mo ń sọ fún ẹ pé mi ò lè release ọmọ fún ẹ kó lọ wẹ́lòmíì. Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Jọ tí n bá mú wá sí location yín, báwo lẹ ṣe fẹ́ dà mọ̀?
Ẹ mọ̀mísí, nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé.
PM, mo níbi tí mò ń lọ bọ́ọ̀lẹ̀.
Ẹ mọ̀mísí, báwo wá ní script tẹ́fẹ́ bẹ́ sómi bẹ́ sódò yẹn?
Ó ti ń ní mi lára gidi gan ni o. PM, ò ń sinmi náà. Ó yá wèrè ṣá. Kí ló ṣẹlẹ̀? Ìyára yẹ ẹ ló máa lọ bẹ́ sódò. Nígbà tó fi role gidi sílẹ̀ as a celeb tó yẹ kí n play, tó ní kọ́mọṣẹ́ mi wá play, ó wá ń sọ fẹ́mi pé kémi wá bẹ́ sódò. Sórí pé ó ti ń ṣi èrè ṣá.
Mọ̀mísí, ẹ mà ti ń bínú nìyẹn. Tẹ́ bá ti fi èdè Ẹ̀gbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìbínú ló ń jáde lẹ́nu yẹn.
Má jẹ́ ṣépè fún ẹpẹ́ ní ẹlẹ́ni máa gbà ṣe é ṣe o. Ó dé edu bọ́ọ̀lẹ̀ jọ.
Máa gẹ́ máa.
Gẹ́gẹ́ kó get lost. Mo dára, ẹ máa gbẹ̀mẹ́kẹ́. Ṣé kò ń ṣe pé mo ti fọwọ́ ara mi ṣe ra mi? Ẹ ọmọ ìfẹ́ máa gbà ṣe mi ṣe lójú ẹ̀mí mi. Kémi jókòó kalẹ̀ kó máa play lead. Ẹ máa gbà mí kẹ́ ẹ láyé mi. Kò jọ kò lè make it ní industry. Àfi tó bá máa lọ hip hop world.
Àdá ìpẹ̀lẹ́.
Yes, sir.
Èmi ni mo rò pé kí n pè é àgbẹ̀dẹ̀ lè sí much kó lè dá náà ni. Ẹ̀ṣọ́ rí ẹni tó bá fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹ̀lé ẹlẹ́nu, Ọlọ́run ló máa tún ẹni bẹ́ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ sir.
Ẹran kí lológi ni ẹ pa gan tó ní kọ́ bẹ́ẹ̀ lọ wá tírélà ó fẹ́ fi kó ẹran sí.
Sir, nǹkan tẹ́ ń sọ ò yé mi sir.
Nǹkan tí mò ń sọ ni pé ń bolo tí ìbáṣẹ́ ìdè, ń bolo tí ìbáṣẹ́ ìdè tó kẹ́wù ìgbéraga wọ̀.
Èmi.
Ẹ ṣó mọ̀ pé kò sí bí ọ̀ṣẹ̀ lè wù kó gàǹgà tó láyé, ọ̀gá ẹni lọ̀gá ẹni náà.
Nǹkan tẹ́ ń sọ ò yé mi. Ẹ ṣe bá mi tún fún ọ ni. Kí lè mọ nǹkan tó ń dẹ́rù bá kọ ni. Nǹkan tẹ́ ń sọ yóò yé mi. Èmi àtọ̀gá mi ríra lánàá. Mo wà nílé wọn all through lánàá ni. Wọn ò dẹ̀ sọ pé mo ṣà wọn. Èmi náà dẹ̀ mọ̀ lọ́kàn ara mi pé mi ì ṣẹ̀ wọn. Nǹkan tẹ́ wá ń sọ yìí ni ò yé mi. Ẹ bóyá ẹlòmíì ló fẹjọ́ mi sùn yìí. Kẹ́ bá mi wí, màá tẹ̀ ṣàtúnṣe bẹ̀. Àmọ́ èmi àtọ̀gá mi ò ní ẹni ìṣù sá.
As in, mi ò gẹ́ ẹ̀tẹ̀ rẹ̀, o ní ìwà kọ̀ọ̀gá ríra lánàá yìí. Wẹ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé iṣẹ́ ta parí láìpẹ́ yìí, a ní ìdẹ lórí set wa.
Èmi dẹ̀ mo mú fóònù tí mo pe ọ̀gá ẹ̀. Ẹ̀gbọ́n, nǹkan tí ọ̀gá ẹ̀ sọ nípa ẹ̀ ò dáa rárá. Ọ̀gá ẹ̀ sọ fún mi pé kí n má pè ẹ́, wọ́n ló rude gan. Ó dẹ̀ lóun ò fẹ́ kó wá ba òun lójú jẹ́. Ṣùgbọ́n dó àti yaṣẹ́ yẹn àti ìyàtọ̀ rẹ̀ di o. Mo kàn wọ́n pé ìgbà tí màá rí ọmọ dáadáa ní ẹ́, and you did very well níjọ́ tó act níjọ́ yẹn. But kò wá ní dáa kó fi ìsìn yìí kòkò. Àdàkọ tún ara ẹ ṣe o, settle pẹ̀lú ọ̀gá ẹ̀ kó lè rọ́nà lọ.
Yes, sir.
How are you? Kú jókòó.
Yes, sir.
Dayọ̀. Inú mi dùn pé mo ránṣẹ́ sí ẹ, ó dẹ̀ jẹ́ mi.
Ah, ó pé ní Ṣọlá sà. Ṣé orí ló máa pè mí tí mo máa ní mi ò ní yọjú? Láìláì.
Ó ṣé gan. Ọlọ́run á nífẹ̀ẹ́ wọ náà. Ọlọ́run á dẹ̀ máa pọ́n ẹ lé. Mo dúpẹ́ pé ó pọ́n mi lé. Lórí ọ̀rọ̀ iṣẹ́ wa yìí náà ni.
Okay, sir.
There was a day tí mo wá sí location kan, mo pàdé ẹ ńbẹ̀. Though mo ti máa ń rí ẹ nínú àwọn different iṣẹ́ tí mo dẹ̀ máa ń gbádùn acting ẹ̀ gan. So that location, mo pàdé ọ̀gá ẹ̀, you were there. So mo wá sọ fún ọ̀gá ẹ pé next project mi, ó wù mí kó lead iṣẹ́ yẹn because mo believe pé ó máa lè gbé character yẹn. But ọ̀gá ẹ̀ wá ń jẹ́ kó yé mi pé you are not ripe enough. Wípé bóyá mi ò wo ẹ́ dáadáa each time tí n bá ń wo iṣẹ́ ẹ. Wípé if there is anything, kì í ṣe that project that I should get back to her, that òun máa sọ fún ẹ. Ó ti yé ẹ. Ó ṣáà sọ fún mi pé then ó sọ fún mi pé no, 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 you can't come. Then okay, since tó yẹ kó òun lọ̀gá ẹ̀, a máa fi ẹ́ lẹ̀ náà ni. Nǹkan tí ò jẹ́ kí n pè ẹ́ then nìyẹn. Mo wá wò wípé bóyá ó ní wàhálà tí ìwọ àtọ̀gá ẹ jọ ń fà, àbí ó ń rò wípé bóyá mo fẹ́ fẹ́ ẹ.
Yes, sir. Èyí tẹ́ sọ last thing, ó possible kò jẹ́ nǹkan tó ga mi rò nìyẹn. Because bá ṣe pọ̀ lọ́wọ́ wọn yẹn, wọ́n máa ń sọ fún wa pé ká má tiẹ̀ oríṣiríṣi teaching ọ̀rọ̀ ọkùnrin industry and all that. So mo feel pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, and me being her favourite, wọ́n máa ń safeguard mi gan. Because èmi àti wọn ò ní issue rárá. Mo dẹ̀ mọ̀ pé interest mi ló máa ń try láti protect at all times.
Okay.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ló ti yé mi. Màá ṣàtúnṣe bẹ́ẹ̀. Àmọ́ gbogbo nǹkan tó pamọ́ níwájú ẹ̀dá kedere ní níwájú Ọlọ́run. Màá ṣàtúnṣe bẹ́ẹ̀.
Padà kó ṣàtúnṣe. Ṣó ti yẹ dànù? Ṣàtúnṣe. Sórí àṣìṣe tó ń wò yẹn, àṣìṣe èèyàn ló máa ń wá social media. Ṣé omi yẹn sìn? Ẹ̀sìn èèyàn dẹ̀ ló máa ń wá láti gram Instagram. Ṣàtúnṣe, wọ́n ẹ̀kọ́ fẹnu ba tiẹ̀ jẹ́ kó lè rógo ẹ lò. Ṣó ti yẹ nísìnyí? Wọ́n ẹ̀kọ́ fẹnu náà kí ẹ o, wọ́n ẹ̀kọ́ fẹnu pàrọ̀ ẹ. Ọlọ́àkójọ ọmọ tó dání. Pẹ̀lú má sunkún mi láì ní ojú sunkún yẹn kò bá mi lára mu.
Mi ì sunkún mọ́ sà.
Yeah, yeah.
Ẹ ṣé sà.
Pẹ̀lẹ́.
Ènìyàn máa burú, ènìyàn lé. Ẹ̀yin ni agbójú òkun lé ó jẹ́ ní àgbà. Ó ń ṣe mí òun gbà mí, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ṣòre. Orí mi jà fún mi.
Ṣàánú fún mi. Wọ́n ní mo rí sẹ́ mo rí ọmọ tuntun. Ó dẹ̀ wá bá mi mọ orí mi. Kí má ṣe àkóbàtà fẹ́gbẹ́. Ẹsẹ̀ mi gbé mi débi tó lóore mi wá.
Ọlọ́run ṣàánú mi.
Dayọ̀ ọkọ mi. Ọkọ mi. Ṣóre, ó kàn ṣọmọ lóko bẹ́ẹ̀ ni o. Wọn ò ní sí pẹ̀lú ìyá ẹ̀. Èmi mọ̀ pé ní agbára Ọlọ́run, òun ò ní di àkóbàtà fẹ́gbẹ́. Ṣé o rí iṣẹ́ tó wà lọ́kàn ẹ̀ tó yàn láàyò yẹn? Láìpẹ́ láì jìnnà, wọ́n làlùyọ nídìí ẹ̀ wá ṣe rere.
Màmí,
Ọkọ mi.
ìgbà ẹ̀rùn ń lọ, ìgbà òjò tẹ̀lé. Ẹni ká di ìsà ejò kò le. Ọjọ́ wo gan-an la fẹ́ réjò pa?
Dayọ̀, wo àgbọn tó máa ń wò yẹn, ìwọ rí wípé nígbà míì ìjì máa ń jà tó máa fi àgbọn làkàlàkà. Àmọ́ èèwọ̀ ni, èèwọ̀ ni o ò lè gbọ́ rí wípé ìjì já àgbọn, ó dominú àgbọn nù. Ṣé o rí ojú ló pẹ́ sí o? Ojú ló pẹ́ sí i. Ìgbìyànjú ẹni kò tẹra mọ́, kó má dẹ̀rẹ̀wẹ̀sì nínú àdúrà. Láìpẹ́ láì jìnnà, wàá ṣàṣeyọrí.
Lọ́jọ́ wo?
Ọkọ mi Àṣàkẹ́, o mọ tí mo fẹ́ sọ fún ẹ. Ṣé o rí ọ̀dọ̀ ẹni tó wà yẹn, tó bá ti mọ̀ wípé kò fẹ́ fún rere, má dúró, tún tẹ̀síwájú. Ìgbìyànjú láyé ń gbà ó. Ṣó ti yé ẹ báyìí? Tẹ̀síwájú ń bẹ.
Kí n tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wá gbá láàánú tí ẹ kó ẹ. Kódà aláàánú ẹ ni mò ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Tíntìní báyìí ló kù. Ó yá, lójú ẹ̀ kankan, Àṣàkẹ́.
Industry is another world. You have to pray, pray and fast for the Lord to make your way right. Oh yeah. Do not worry about the bye-bye tide. The Lord is there with you. Yeah. Adúró d'Olúwa, dúró d'Olúwa, kì í pòfo.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma.
Aunty.
Ẹ jọ̀ọ́ ma. Ẹ jọ̀ọ́ bá yín ṣe ìjọba.
No problem. Ṣé kí n bá yín yà?
Jẹ́ kí n bẹ́yìn náà yọ. Thank you very much. Ó dàbọ̀ ma.
Sísá, mo pẹ́ sí lọ. Mo ní iṣẹ́ ìgbàgbé dé tí mo bá yín sọ.
No, at all, no.
Ṣé ó pè yín ṣá?
Ó wà okay.
Ẹ kì í sáré send owó yín sí yín báyìí.
No, má send ẹ̀. Jẹ́ ń délé náà kí n tiẹ̀ ṣe sinmi ilé díẹ̀. Kí wọ́n bí ṣe fẹ́ reschedule ara mi pẹ̀lú iṣẹ́.
Ṣé àpẹẹrẹ lè máa sọ pé owó ló fi ń sídìí yẹn fi ń sídìí date.
Má worry, I gave you my word already, so má worry.
Okay, no problem. Take care ara yín. Màá pè ní wá sí délé.
No problem.
Ẹ apá o.
So, ṣé o enjoy ara ẹ lórí set tá a ṣe parí?
Mo enjoy ẹ̀ gan ma. Mo feel free.
That's good. Eh? Ayé yìí ò máa le. Why tí èèyàn ò ṣe ní jẹ́ kí èèyàn ní free hand? Ayé yìí ò le. Eh? Èèyàn láti máa ṣe dáadáa pẹ̀lú everybody téèyàn bá pàdé while climbing the ladder of success. Because don't be too shocked when you get up there and you meet the same people tó fi sílẹ̀ nísàlẹ̀ táwọn náà wà lókè, because bí wọn náà ṣe ń tiraka làwọn náà ṣe ń tiraka láti gòkè. So èèyàn láti máa ṣe dáadáa pẹ̀lú gbogbo èèyàn. Ọlọ́mọdé yẹ ká wálẹ̀ náà, àwọn kan lèèyàn máa bá ń bẹ̀. So kíyàn máa ṣe dáadáa ní ṣó ti yẹ. And then mo like bó ṣe múra yìí. You should always dress well because ìrírí ní síbẹ̀ òun ní sọ ní lọ́jọ́ o. Ẹlòmíì tó bá rí àwọn pé akéwì dẹ̀ look good, aṣáálẹ̀ ló fún character bá ṣáálẹ̀, but tó bá look rough and unkept, àwọn èèyàn máa gbà ní ilé ilé ìjà, ilé tó dọ̀tí, ilé tí ó mọra mú, ilé tí ó múra dáadáa ṣe mọ̀.
But you always have to look good. So you should always be ready for work anytime.
Okay ma. Ẹ ṣé gan ma. Ẹ̀yin náà tẹ́ ti ń dókè, ẹ̀yin ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́ bá ń lọ, àbọ̀ Ọlọ́run máa wà lórí yín. You've been an inspiration to me in a short while.
Má worry, Ọlọ́run á fún wa ṣe, ṣó ti gbọ́. Just be a good girl and be nice to people, that's all. You know. Já tètè máa lọlé, ó ti rẹ̀ mí.
Thank you, ma.
PM, PM.
Ẹ kújọ́ mẹ́ta wọn.
Àfáà Lee tó yẹ kí wù.
Àbí?
Ó ga.
Ẹ kújọ́ mẹ́ta wọn.
Àwa nìyẹn.
Gbogbo ilé ńkọ́ máa. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣé. Iṣẹ́ tí mo pè yín fún lórí fóònù tí mo ní mo fẹ́ ṣe.
Okay.
So ó ti wà scripted, òun ni mo ní kí n mú wá fún yín.
Oh, okay.
Kẹ́ ẹ ti bá mi kà á. Àwọn nǹkan tó bá yẹ kẹ́ bá mi há sórí, kẹ́ ẹ ti bá mi ṣe. So mo ní kí n tètè mú wá fún yín mà.
Sí wàhálà.
Ẹ ṣé mà.
Àfáà Lee, mo fẹ́ sọ nǹkan kan.
Yes ma.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ lè indulge me a little bit.
Okay.
Ọmọ tó máa ń tẹ̀lé mi yẹn, Dayọ̀.
Dayọ̀, Dayọ̀, okay.
Mo fẹ́ kí ẹ má bá mi fi sí àwọn iṣẹ́ yín. Ẹ̀yin ó good, ó mọ̀ àtẹ̀mí náà tí mo ti dọ́gbọ́n bá a ṣe rehearsal, mo dẹ̀ rí kó lè ṣe. Ẹ dẹ̀ máa bá mi lò. Àti tí mo wà ń bẹ̀ o, àti movie tí mi bá sí mẹ́, tẹ́ bá lè máa bá mi pè, inú mi á dùn gan.
Sister mi, ẹ fọ́ níṣà. Ṣé ẹ ń bẹ̀ mí láti máa lu ọmọọṣẹ́ yín ni àbẹ́ ń pa láṣẹ fún mi? Ẹ wo, ọba kan kì í mẹ́jẹ o, iyì ló bá forí bíbẹ́ ṣe. Ẹ pàṣẹ fẹ́mi, ọmọọṣẹ́ mi ni ó gbọ́dọ̀ ṣe sí báyìí. Mo bí aláya mi ló máa ṣe torí pé kí ni ẹ̀yin náà ṣe nọ́mà fún mi.
Àfáà Lee.
Àmọ́ location tí máa di tí máa bá yín tí mi ní ṣe PM rárá gan tẹ́ máa ní àfàlì gbà mo fún ẹ lélẹ̀ tẹ́ ẹ̀ ṣẹ̀ máa fún mi. So ẹ máa sọ pé kí n máa ṣe nǹkan máa wá jẹ́ ju yín, kò possible now. Possible.
Kí lẹ máa mú báyìí?
Mo mú ọ̀dà. Àwọn bóyá ní nǹkan tuntun lé ni.
Ah ah, ṣebí inú ilé mi rẹ̀, ó wà dáadáa.
Ọ̀dà. Ẹ má bínú o, ṣé mo lè rí bíi big stout àbí 33?
Mi ò kì í ṣe bí ẹ ò téèyàn bá ṣì ń jáde lọ padà. But mo ní juice mọ́ wà.
Ẹ kò sí wàhálà gbà yẹn. Ẹ ṣé o sister mi. Kò ní bàjẹ́ o. Àwọn èèyàn nìyẹn o. Wọ́n yàtọ̀ sáwọn ṣàkóṣàkó.
Dayọ̀.
Yes, ma.
Wo, kò tọ́pẹ́. Ọpẹ́ tó wá dùn torí pé òun náà mú ní ẹ̀mí ìmoore ni. Àmọ́ kò tọ́pẹ́ torí pé téèyàn bá wà nípò láti ran ẹni tó junior sẹ́yìn lọ́wọ́ tí ò bá ṣe, àwọn tó junior yẹn náà ṣe máa padà wá di senior. Wọ́n máa padà wá di star actors, wọ́n máa padà di A-list actors. Àwọn artist mi wọ́n torí pé àwọn ti jẹ́ A-list actors. Tọ́mọ bá wá bá wọn pé, "Àǹtí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ mú mi bí ọmọ, kí n máa tẹ̀lé yín, kí n máa ṣe gbá, kí n máa ṣàwo." Wọ́n ní rárá o. Àbúrò iwájú ọmọ yẹn ni, ọ̀rẹ́ yẹn, same features lánìí. Ah, features wá similar gan. Tó bá lọ gbọ́kọ́ mi kọ́, wọ́n á bá sọ dògún. Málọ́ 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 málọ́. Kí ló dé? Àbí kọ́ ọmọ mi wá bóyá ó slim àbí nǹkan, bí ọmọ yẹn ò really ní much láti fi túnra ṣá. Ah, bọ́ọ̀lù ó ṣe rí báyìí. Ó bó ṣe rùn, ó ṣe ló ti gbogbo ló gbé perfume mi wá, ó ti pollute gbogbo ẹ̀ tó wà ń bí báyìí. Fíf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 í. Ah, oh my God, mi lè stand ọmọ yìí. Ó ń rùn mí, ó tẹ̀lé tú bàtà ẹsẹ̀ mi ká má ṣe sọ pé kò bá mi má aṣọ mi dání àbí kò gbé bag mi dání. Will you get out of my sight? Kí ló ṣẹlẹ̀? Ibi kọ́kọ́ náà ti rúwọ́ náà he ni. Ibi kọ́kọ́ náà ni wọ́n náà ti spring up ni. Ṣé gbogbo àná náà fi silver spoon feed láti kékeré ni? Ṣé gbogbo àná fowó tọ́ ni? Ẹlòmíì humble home ló ti jáde tó lọ́n fi gbádùn ẹ̀. So why can't you help somebody else? Eh? Lóòótọ́ o, lóòótọ́ o. Àwọn ọmọ mi wà o tó máa wá bẹ innocently o tí wàá dẹ̀ ṣàánú o. Ṣùgbọ́n tó yẹ pé wọ́n ní ulterior motive o. Tó yẹ pé gbogbo bọ́ọ̀ máa dalé ayé èèyàn rú. Gbogbo bọ́ọ̀ máa sọyàn dílé ẹlẹ́ táwọn máa gòkè tó máa fìyàn ṣe stepping stone tó máa gòkè tó máa bá yí àtọ̀ yẹn jẹ́ náà máa wá wa o. Táǹtí ẹ̀ máa fi lè gbà mí pẹ́ máa ṣe ṣégè fún wọn náà bá wa. Tó yẹ pé bọ́ọ̀ máa gbọ́kọ ẹ̀ tó máa gbọ́kọ ẹ̀ lájọṣepọ̀ tó máa da home ẹrú àbí tó máa da relationship ẹrú náà bá wa. Bọ́ èmi èèyàn ní títorí ẹ̀ náà máa ṣoore.
Yes, ma.
Èèyàn àgbàládùra ní kọ́lọ́ má jẹ́ kéèyàn bá olórí burúkú èèyàn dòwò pọ̀ àbí kéèyàn má belé ní dòwò pọ̀. Téèyàn bá gbàdúrà, téèyàn dẹ̀ ran àwọn èèyàn lọ́wọ́, kò sí wàhálà ń bẹ̀. Jẹ́ kí n jẹ́ láyé. Èèyàn kọ́ kí n jẹ́ kí ìlú fẹ́. Èèyàn kan náà dẹ̀ lè dá ayé ṣe. Igi kan báyìí kò lè dá gbó ṣe. Gbogbo wa àjọ máa fọwọ́sowọ́pọ̀ kó lè dá. So it's not a problem.
Àǹtí, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, in fact, Ó jẹ́ kí n ní àròjinlẹ̀. Èèyàn tó mọ̀ nǹkan tẹ́ sọ yìí wọ́n pọ̀. Àwọn míì mọ̀ gan, wọ́n máa ń ignore ẹ̀ ní wọ́n máa ń ṣe bí pé àwọn ò mọ̀ ni. Ṣé wàá rà àwọn ọmọ tó yẹ pé wọ́n fẹ́ fi ọ̀gá wọn ṣe àtẹ̀gùn tó máa wá fẹ́ bojú ẹ̀jẹ̀, ẹnu ẹ̀ ló wà yẹn. Àbẹ́ mọ̀ nǹkan tí mo sọ, ẹnu ẹ̀ ló wà. Ṣẹlẹ́yìn tẹ̀dẹ̀ tí wàá lọ sókè náà, tẹ́ ń fà wá tá ẹ̀ ṣe ń bọ̀ lẹ̀, tẹ́ ń fà wá lọ́wọ́ sókè, ẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run, òkè òkè báyìí lẹ máa máa lọ.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé gan, I'm so so happy.
Àmín.
I am blessed to have you.
I'm also honored to have you, my darling.
Thank you, ma. Mo get this little gift for you.
Ah, you didn't have to. I just did what I wanted to do, really.
No, I know. Kì í ṣe torí nǹkan tẹ́ ṣe tó yẹ pé mo ní mọ̀ ẹ mo bẹ ṣe rí ní heart mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi gbà, ó kéré gan.
It's no problem. Ẹ ṣé gan.
Yes, ma.
Ẹ ṣé o. Thank you. Wow. Ah ah. Hey. Ah ah. Ah. Hey. Ó ga ọ́.
Èmi náà ní kí n try ni pé torí mo mọ̀ yín, gbogbo wardrobe yín oríṣiríṣi designer ni. Pé táwọn náà bá máa fi di size yín báyìí, tá bá ti di big star báyìí, àwọn náà máa wọ designer. But báyìí, ẹ ṣáà ṣì fi wálẹ̀ pẹ̀lú àwọn.
Àánú Ọlọ́run náà ni gbogbo wa ń rí gbà.
Yes, ma. In fact, ẹ wo, ṣé wàá rí bí mo ṣe act tán báyìí, nǹkan ní tí gbogbo wọn pàtẹ́wọ́ ni àwọn crew yẹn. Mo mọ̀ pé kí náà pàtẹ́wọ́. Gbogbo ni ọmọ Fíkáyọ̀ ni, ọmọ Fíkáyọ̀. Èèyàn kan tún sọ slang ni wọn. Ó ní ẹ, wọ́n ti pọ̀ sí mi lára. Mo níta ni, ó ní Fíkáyọ̀ ọ̀gá ẹ̀ ti pọ̀ sí ẹ lára.
Bẹ́ẹ̀ ni, ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ló gbọ́dọ̀ jù. Èmi ò mọ̀ kémi náà kéré náà. So product mi ò gbọ́dọ̀ kéré.
Ẹ ti act ẹ ojú yẹn tí ń fún mi reaction. Ṣèbí reaction ni kìíní ojú yẹn.
Reaction.
Kí n bá yín react.
It's not a problem. Mo ń bọ̀.
Okay, ma.
Mo ń bọ̀.
Yes, ma.
Mo tó sọ lórí production kan tá a fẹ́ fún wọn. Wọ́n kọ́ bí ìgbà fẹ́ gbé Dayọ̀ fún iṣẹ́ wa ni. Ní ara ṣe ní South Africa.
Kò sí wàhálà. Nǹkan tá à ń gbàdúrà fún náà ni kéèyàn wà pẹ̀lú èèyàn kó ṣoríire. Nǹkan ẹni ò ṣáà ń di méjì kí méjì ni. Ṣé wà òkè bẹ́ẹ̀? Èmi wá ń kọ́. Káràkà ò lè fẹ́ fẹ́ mi báyìí.
Ẹ máa ní bínú mọ̀. Ṣé rí most of àwọn designer lọ Yorùbá?
Ẹdìyẹ tiẹ̀ orí bìrì yé sí.
Wá ṣeun.
Wọ́n ní tá ò bá kú ìṣe òótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí mo sọ fún ẹ gbà ẹ̀ mú lọ́nà máa bá mi gbólóore àtàláàánú tiẹ̀ pàdé ẹ̀. Wo bó ṣe ṣe fún wa wẹ́rẹ́ báyìí sìn.
Mummy, Ọlọ́run ṣe ìyanu nínú ayé mi gan ni.
Yeah. Ó ṣe o.
Ṣe nígbà tí ọ̀gá mi pè mí tán bẹ̀rẹ̀ sí í ṣàlàyé gbogbo ẹ̀ fún mi báyìí, mo ní ìyẹn èmi náà, inú mi dùn. Ẹ wo, inú mi dùn gan. Mo dúpẹ́, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ó ṣe, ó ṣe, bàbá ṣe olóore mi. Ṣé wọn náà ti wá rí sìn pé adúró ti Olúwa ni ò kì í jogún òfò?
Bẹ́ẹ̀ ni.
Ẹ Dayọ̀, wá wá ṣe kinní kan fún mi. Mo fẹ́ kó máa kẹ́ lójú, kó máa kẹ́ nínú. Gbogbo bàbá ẹ̀ kó máa appreciate oríṣiríṣi text messages. And that's.
Hey. Ó jọ gàtí kò jọ gàtí. Ó máa ń fẹsẹ̀ méjèèjì ṣe gàtìgàtì. Ọ̀rọ̀ yìí jọ mọ́rọ̀ èmi àti Dayọ̀ kẹ́. Ṣé kìí ṣe pé omi ti fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí? Inú tọmọ yìí lóyà sí mi. Dẹ̀jọ́ ọmọ tó dáa mọ́. Ah, this is getting unbearable, kẹ́. Tí n bá sọ pé ikú tó ń pojú bọ̀ ẹni òwe ló ń pa fún mi, mi ì ṣe sọ́nà òun. Àbí irú ìròhùn ni mò ń rò yìí, jẹ́ n cool off. Okay. Okay. Àwọn àgbà náà tún sọ pé ju ọ̀run tẹ ẹ́ fò láì farakara. Èmi kọ́kọ́ ní actress tó wà lórílẹ̀‐èdè yìí nà. So, oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Tí Dayọ̀ náà bá kún wa kò burú náà, àbí?
Mi ṣáà ní kọ́ ọmọ ọlọ́mọ má ṣe tiẹ̀. Kò ní ṣiṣẹ́ mi mọ́ṣẹ́ náà. Wọ́n ní omi téèyàn máa mọ̀ ní ṣàn kọjá yẹn àbí? Àbí mo ti gbóúnjẹ alẹ́ mi fọlọ́kọ jẹ?
Kí ló dé? Ọlọ́run á fún yín sọ̀tọ̀ tó bá ṣe jẹ́ kẹjẹ́ kí n mọ̀ṣẹ́ gbọ́. Alright, ẹ ṣé. Bye.
Dayọ̀, ìwọ àti ta ni?
Mama, PM yẹn ló pè mí sí ẹ̀. Wọ́n sọ fún mi pé South Africa yẹn pé trip yẹn ò lè work mọ́.
Yes. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n láwọn ní àwọn issues kan táwọn ò tí sort. Pé bí táwọn bá sort ẹ̀, wọ́n máa jẹ́ kí n mọ̀.
Issues. Dayọ̀, jẹ́wọ́ fún mi. Ṣé kìí ṣe pé o bá ẹnì kankan jà?
Mummy, ìbéèyàn kankan jà. Wọ́n sọ nǹkan púpọ̀ fún mi, wọ́n kàn ní àwọn ní some issues tó yẹ káwọn sort out. Báwọn dẹ̀ tí sort wọn, pé táwọn bá sort wọn, àwọn máa pè mí. Wọ́n sọ ju bẹ́ẹ̀ lọ fún mi.
Ok, èmi mo ní suggestion kan.
Okay ma.
Ó ṣe lọ rí ọ̀gá ẹ̀ kó bá sọ ní tùnbínùbí. At least òun á lè ṣàlàyé fún ẹ nǹkan tó bá ṣẹlẹ̀.
And that's true, mi ti ẹ̀rọ lọ́bẹ̀. Àwọn máa mọ̀ ná. Because àwọn máa mọ̀. Máa lọ rí wọn.
Aunty, báwo? Ṣé kò sí?
Kò sí much. PM ni wọ́n pè mí. Wọ́n wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi pé ọ̀rọ̀ South Africa yẹn ò lè work mọ́. Wọ́n wá ní ah, ṣọ́ṣà ti jẹ́ kẹ́ mọ̀ ọ́nà. Mo ṣe ní kí wọ́n wá sọ fún yín bóyá wọ́n ti pè yín àbí wọ́n ti pè yín.
Oh, Dayọ̀, tí n bá sọ fún ẹ kí mi mọ̀ nípa irọ́ ni mo pa fún ẹ.
Yes ma.
Ìgbà tí wọ́n dárúkọ ẹ̀ fún mi, kí ni ẹ wá ṣe mí ní kàyéfì pé wọn ò múrú wá. Wọ́n kọ́kọ́ múrú yín first. Then there must be a negative motive behind it. So I began to investigate. Mo á find out pé nǹkan mìíràn fẹ́ lọ fi ń ṣe, aṣẹ́wó náà fẹ́ lọ fi ń ṣe o.
Ha!
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ lọ ká yín fáwọn òyìnbó yẹn. Àwọn náà dẹ̀ lọ́ máa tún padà wá sí Nàìjíríà wá sọ pé àwọn actresses yẹn aṣẹ́wó ni wọ́n. Òyìnbó náà ń bá sùn South Africa. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe máa ṣe ni àwọn máa ti gba gbowó lórí yín tán. Owó tán fi kó yín lọ, tẹ́ fi wọ plane, tẹ́ fi ṣe visa, tẹ́ fi ṣe gbogbo ẹ̀. Wọ́n á ti gba gbogbo wọn tó wọ́n á tún make extra money tó máa fi máa kọ́lé wọn sẹ́kọ̀ọ́.
Ha!
Bẹ́ẹ̀ ni, kọ́ tó ṣe yín lẹ́fẹ̀ẹ́ fún jẹ.
Jésù!
Irọ́ ni wọn kò yín lọ shoot nǹkan kan. Tó bá kàn rò bẹ́ẹ̀ ó tán ra ẹ̀jẹ̀ ni. So that's why I had your name removed. Pé tó bá fẹ́ káwọn tó kù lọ, they are free to do that. Pé but ìwọ, wọn ò lè ṣe é bẹ́ẹ̀ òkè ṣọmọ jákújákú. I want them to know that you are not that kind of girl. Ṣó ti yẹ?
Ṣé mà, ẹ ṣe gan mi, mo bí lè dúpẹ́ lọ́wọ́ yín.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ah, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ó ga o.
Nítorí pé you are new in the system, náà ṣe fẹ́ lò fún ẹ bóyá ó máa gbọ́.
Thank God I have you.
Thank God. Yes. Jẹ́ kí n tètè hàn èmi náà jáde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá yín gbé.
Ó ṣe dáa. All right, after you.
All right, ma. Yes, ma.
Dayo.
Simbi. Good to see you. Ọkọ mi. Simbi mi.
Ó ní láti reject ẹ now.
Mi ò ṣe ní reject offer yẹn. Ìrí torí mi ṣé mo jọ aṣẹ́wó?
Ah.
Ẹ́ aṣẹ́wó tí mi ò ṣe nílùú bàbá mi ni màá lọ máa ṣe nílùú ẹlòmíì. Ọlọ́run má jẹ́ ó dòódì.
Ah. Jọ, aṣẹ́wó bíi ti báwo? I don't understand.
Wọ́n ṣe ń bi ni nìyẹn. Ọ̀gá mi ló lọ ṣe findings o. Àwọn management yẹn wọ́n ṣọmọ wọ́n trust ọ̀gá mi. Wọ́n ní ìdásí sọ fọ́gá mi pé nǹkan táwọn fẹ́ lọ kó wa ṣe o, kò ń ṣe fíìmù, kò ń ṣe nǹkan kan o, àwọn fẹ́ lọ kó wa ṣaṣẹ́wó ni. Bọ́gá mi ṣe sọ fún mi nìyẹn. Tọ́gá mi sọ fún mi báyìí, mo pariwo ni pé Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ọ̀gá mi. Imagine kọ́gá mi má sọ fún mi kí n wá débẹ̀ yẹn. Imagine kí n débẹ̀ kí n má mọ̀ pàṣẹwó gangan ló fẹ́ gbé mi lọ ṣe, kí n wá débẹ̀ kan wá ní ó yá. Kí ni mo fẹ́ sọ time yẹn?
Like seriously, ọ̀gá ẹ̀ ló sọ pé ó ń sọ fún ẹ sìn pé kinní kan.
Àwọn olóore mi o.
And this same ọ̀gá ẹ̀ yìí náà ló pe àwọn management, ló sọ fún wọn pé èèyàn burúkú ni ẹ, pé kó má gbéṣẹ́ fún ẹ.
Ha!
Yes, torí ẹ̀ ló ṣe lọ gbéṣẹ́ yẹn fẹ́ lómi now.
Ṣé dẹ̀ ṣúọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí?
Ah ah, òun ló lóun ò trust ẹ. Ló ṣe lọ gbéṣẹ́ yẹn fẹ́ lómi. Tó bá dẹ̀ mọ̀ pé ò believe me, jẹ́ kí n fi àwọn pictures tàyà ńjọ́ yẹn rẹ̀. Wo àwọn cars tí wọ́n present mi lọ́jọ́ yẹn ni. Kó o bá lè mọ̀.
Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí pé ọ̀gá ẹ̀ gangan lèèyàn burúkú? Ọ̀gá ẹ̀ gangan gangan ni ò fẹ́ kó débi ayọ̀ ẹ̀. Ọ̀gá ẹ̀ gangan ló bẹ́ gidi náà orí ẹ̀. Àwọn ò lọ ṣaṣẹ́wó o. Àwa lọ ṣiṣẹ́ ni.
Ọ̀gá mi.
Yes.
Ènìyàn
Mi. Màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀
ò ṣe mí olùgbà mi, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣoore. Lá Ọlọ́run ọba mi, mo ti dá dúró tì ọ́. Mo ti dá dúró tì ọ́ o, má má jẹ́ ń pòfo. Má jẹ́
Ẹni tó ráyé wá kò pọ̀ tá sí ní wáyé.
má jẹ́ káyé ṣe yẹ yẹ mi.
Àsìníwáyé ò pọ̀ tó wáyé wá wòran. Orí mi ẹlẹ́dàá mi, má má jẹ́ ń sìn wọ́n wáyé. Ṣàánú mi.
Dayọ̀ ọkọ mi, ó sì ń wáyé débi pé ó wáyé wá wòran. Mọ̀ pé ní àṣẹ Elédùmarè àti àtìlẹ́yìn ìṣẹ̀dá mi báyìí, wàá pàdé aláàánú àtolórí ẹ̀. Kódà àsìkò òun ti tó báyìí.
Àmín. Àmọ́ màmí,
Ọkọ mi,
ṣé mo sọ pé ẹni tó bá ní ìyá láyé kò kí ń rárùn àti ṣe rere? Ẹ wà láyé àti ṣe rere mi dẹ̀ wọlẹ̀.
Dayọ̀ ọkọ mi, wọ́n ní tí ẹ̀gún bá ti débi òun, ó ti ṣetán àti yọ ni. Wo, àsìkò ti tó báyìí. Àsìkò ti tó náà nìyẹn.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìyá wa, kí ló wá dé tẹ́ ẹ fi gbígbọ́ ṣe aláìgbọ́ lórí ọ̀rọ̀ ọmọ yín yìí?
Sir. Kò yé mi sir.
Má ṣe o. Àwọn ènìyàn ń ṣègbé nítorí pé wọn kò mọ ọ̀nà. Ìyá wa, ẹ ti gbọ́ rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé ògo ọmọ yìí kò sìnrú lábẹ́ ẹnikẹ́ni.
Màámi, ṣé lóòótọ́ ni?
Mo gbọ́ ńgbà kan lóòótọ́.
Hallelujah.
Hallelujah.
Ẹ má bínú kí mo dá yín dúró torí pé mo rí àìpẹ́ nǹkan ju díẹ̀.
Wà mí.
Àmọ́ bá ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀mí Olúwa tọ̀ mí wá, ó sọ̀rọ̀ kan fún mi lórí ọmọ yín.
Ọmọ mi, ṣé kò sí lábúrò?
Bẹ́ẹ̀ ni. Kò sí láburú. Àmọ́ síbẹ̀síbẹ̀ sí, mo fẹ́ kẹ́ ẹ mójútó ọmọ yín yẹn. Ohun tí ẹ̀mí sọ fún mi ni wípé bí ọmọ yẹn bá ṣe ń dàgbà tó ń dàgbà sí, ẹ jọ̀wọ́, iṣẹ́kíṣẹ́ tí ìbá wù kó yàn láàyò láti ṣe, ẹ rí dájú wípé kò ṣerú sìn lábẹ́ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, torí pé a fi ògo yẹn hàn wípé ògo tó dára tó tóbi ni. Kódà bí ẹ̀mí mímọ́ ṣe gbé e wá, ó fi hàn mí wípé ògo tó dá dúró ló ní.
Ògo tó dá dúró.
Ògo tó dá dúró.
Tó dá dúró.
Ìkìlọ̀ yìí wá dára o, ẹ jọ̀wọ́, ẹ bá mi mójútó, ẹ má jẹ́ kó ṣerú sìn lábẹ́ ẹnikẹ́ni. Kẹ́ rí pé iṣẹ́ tó bá fẹ́ ṣe, òun nìkan ló dá wà, ó dá ṣe iṣẹ́ yẹn.
Àwọn pásítọ̀ kò kí ṣẹ̀bi èmi náà. Ṣé mọ̀ wípé gbogbo iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe ní ayé yìí tó bá ti ní ṣe pẹ̀lú iṣẹ́ kíkọ́, ó di dandan náà kí èèyàn kọ́ kó lówó ẹ lè yanrantí nídìí ẹ̀. Ìdí ẹ̀ tí mo ṣe fààyè gbà nìyẹn wípé kó lọ kọ́ṣẹ́ lábẹ́ èèyàn.
Òótọ́ ni. Àmọ́ àyànmọ́ ọmọ yìí ò gbà bẹ́ẹ̀. Ògo tí adániwáyé ṣe fún ọmọ yìí látòde ọ̀run wá, kò sí ibikíbi àwùjọ tó wù kó lè dé, ògo tí ẹ̀ ló kọ́kọ́ máa ń hàn, kò sì sìnrú lábẹ́ ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mọ̀ wípé bí ènìyàn tilẹ̀ nílẹ̀kẹ̀ iyùn tó sì ní ṣẹ́gi, bí atawẹ́rẹ́ ló ń jọ lójú abínú ẹni. Ògo ọmọ yín yìí kò sìnrú lábẹ́ ẹnikẹ́ni bí ti wulẹ̀ mọ́.
Pásítọ̀, nígbà tọ́rọ̀ bá rí báyìí, ẹ jọ̀ọ́ kí ni solution? Ẹ sàbẹ́ ṣe ń wò mí yìí, ọ̀tá pọ̀ gan-an. Ọ̀tá yẹn pọ̀ gan-an ní sà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé tábínú ẹni bá ṣíwájú ẹni dé ọ̀dọ̀ òbí ẹni, ó ṣeé ṣe kí ìyá ẹni má rókèlè ẹ̀ kọ̀ọ̀kan fún ni jẹ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ògo mi wọ òkun.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ògo ò ní wú ọ̀kùn lọ́sàn-án gan.
Àmín Jésù.
Kò sí ọ̀nà àbáyọ kankan gẹ́gẹ́ bí ohun tá a fi hàn mí. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Bí kò ṣe wípé kí ọmọ yìí kí ó dá dúró. Òun lọ́nà àbáyọ.
Ó dá dúró.
Dá dúró.
Bẹ́ẹ̀ ni, àfi kí ó dá dúró.
Bẹ́ẹ̀ni, bí ilé ayé ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ ọmọ aráyé ò máa jọ èmi lójúmọ́. Àfọ̀tẹ̀sínú pètè àríyá ni wọ́n. Ṣé tó bá ń lékun sí wọn, àwọn máa ń léjò sí ẹ. But jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tiẹ̀ ti fọ̀nà wá. The only thing I need you to do is ká follow ọ̀nà tó fi hàn wá yẹn. Ayọ̀mí, torí Ọlọ́run lọ dá dúró.
Di méjì.
My baby.
Àtàrí àjànàkú lọ̀rọ̀ industry wa kò kí ń ṣẹ̀rù ọmọdé. Ọ̀rọ̀ tíátà tó ń wò yẹn, ó le ju bó ṣe ń fojú wò ó. Yeah, the rudiment of theatre is occultic. Nǹkan tí mo dẹ̀ mean ni pé o máa ní ìdòwò. Ṣé ti àwọn èèyàn tó need láti rọ̀gbà yí ẹ̀ka ni? Igi kan ò lè dàgbò ṣe. Ọkọ mi, ẹ̀mí mi ò gbé.
Look, look, look. My love. Ayọ̀mí. Ìdùnnú mi. Ẹni bí ọkàn mi.
Yes.
Look straight into my eyes. Sọ fún mi, ṣé mo jọ ẹni tó lè lùlù máa jó lọ́mọ owó ẹ̀yìn ẹni fún ẹ? Look, tó bá jẹ́ tówó ni, I am ready to spend it. I need just obey. All I need from you is kọ́nà dádúró. I'm solidly behind you. Bí ike ni mo wà lẹ́yìn ẹ̀.
Are you sure?
Are you doubting me? It's all right.
Thank you. Thank you.
Anything for you. Well, baby, the fact mo fẹ́ lọ dá dúró kò fún ẹ ní leverage láti root anyone. The same way tó fi ń bá wọn gbé, same humility, same mentality tó lò ní kó máa bá wọn lò. Àpè rárá ní bọ̀dá ò ní ká máa ga ọ. Jẹ́jẹ́, you know, jẹ́jẹ́. And when you're in Rome, you behave like a Roman. Before you know it, you're at the top. Pẹ̀lú humility wàá lọ mọ́ wọn lára báwa ti débi tó lọ. So mi ò ní fẹ́ kó wá jẹ́ wípé torí wọn náà fẹ́ dá wa ẹ̀, kó wá rí àwọn tó bá ń bẹ̀, àwọn tó ju ẹ̀ lọ kó wá rí wọn fi hàn. No.
Ó yẹ kó mọ ọmọ tí mo jẹ́. And I promise you, I will never be rude to anyone.
Thank you.
Àmọ́ tá a bá fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, tá a fẹ̀yìn sọ́wọ́ òsì, tá a wá fẹ̀yìn rìn títí délùú sẹ́yìn, ẹni tó máa yin ní àyìn ni.
Baby, I know. I know. Kò sí bá ṣe máa rìn torí òní mi. Kò dẹ̀ sí bá ṣe máa ṣe tẹ́lẹ̀gàn ò ní pẹ́ gan. Ẹlẹ́gàn lè pẹ̀gàn títí tí káṣọ yá. Ó lè pẹ̀gàn títí tí kílẹ̀kẹ̀ já mọ́ni nídìí. Àmọ́ kò sí bẹ́lẹ́gàn ṣe lè pẹ̀gàn ẹ tó. Èmi, Ọládìméjì, mi ní jẹ́ kí ẹ̀gàn gan ẹ.
Thank you so much.
You know what, baby? I think we should get out of this mood.
Let's do something.
Ah, my baby. You know what? Mama, let me get a bottle of wine. I'm back.
Alright.
Ijó iná ni. Hey.
Owó like.
Eh?
Nísinsìnyí.
In how many minutes? Ijó iná ni.
Ele.
Oh, record me, can you go record me? Ah, mo go record me. Let me see. Mo like designer. Very nice. Touch of African. This is what I'm saying. Mo kọ́ rò pé bóyá àwọn kìíní filter tó máa ń gbé sí kìíní ọ̀ bóyá emoji yẹn ní ọ̀ pé bóyá no, this is lovely.
No. You like it?
When you have a beautiful wife, you have to like everything about her.
Aww.
I liked it like 4 times. We like it, like it, like it, like it, and like it, and like it over and over again. Excuse me.
Listen.
Nígbà tí mo wà lórí set kan ni mo ti rí. Kí ni ẹ̀ ta ni ẹ? What's that? Kí ló ṣẹlẹ̀?
Alert ni, alert.
Alert. Ọlọ́run ṣeun, alert ni ló ń lójú òun fẹ́ jẹ́ kí n mọ̀ pé alert ni àbí.
No, debit ni, kì í ṣe credit. Mo ra nǹkan kan ní fẹ́ fi ṣe surprise fẹ́ ni, kò lè sígbà tó ní rẹ̀.
Ti ẹ̀rọ pé credit alert
Ìwọ náà ló nìkan tí mo rà, ó yá, máa jójó lọ.
Mo like ṣo tẹ̀lé lè ní mo love jù views lè wo náà.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ oní nǹkan tó máa ń jó tó máa ń dàbí ń bẹ́ sáà báyìí. Ọ̀rẹ́ ẹ kí ló ṣe
Ẹ ò mọ yẹ ṣàkóṣàkó ni.
ẹ
Wo.
Ah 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 ah.
We all have a goal. We all have a goal. Ṣùgbọ́n bá ọ̀rẹ́ ní bálá ńkọ́ o. Bá ọ̀rẹ́ ní bálá. Ọlọ́run là ń dúró dé. Mo ti dá dúró. Mo ti dá dúró tí yóò fún ẹ. Industry is another world. You have to pray, pray and fast for the Lord to make your way right. Oh yeah. Do not worry about the bye-bye tide. The Lord is there with you. Yeah. Adúró dolúwa, dúró dolúwa, kì í kò fún. Dúró dolúwa, dúró dolúwa, mọ́kàn gírí. Oh yeah, stay calm. I say stay calm, oh. Stay calm, stay calm, oh. It's gonna be alright. It's gonna be flow. Ìgbẹ̀yìn adùn ni ó. A tear of joy in my face, omijé ayọ̀ lójú mi. Sometimes your tears is for joy, but you wouldn't know.
Ẹ PM, mo ti ṣetán, mo ti kóná síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣílẹ̀kùn ká wọlé.
Wo ní làákà ara ni. Nígbà location manager ló ń fẹ́ wọlé, òun bó wà bá wa ń ta kó láti fún wa lọ́dà ká wọlé, òní kí n sílẹ̀kùn ká wọlé. Dákun tó lọ́ngbà tó bá kó 1K 2K tó kó wọnú ilé tó máa fọ ẹ, ọrùn ta ni gbèsè ẹ̀ fẹ́ wà? Sọ́run producer ni àbọ̀rùn tiẹ̀? Èló lówó ṣẹ́ tó fẹ́ gbà tó fẹ́ fi ra 1K? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká máa apply wisdom pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jọ̀ọ́ o, ẹ má frustrate mi o, ẹ jọ̀ọ́ o.
Ẹ PM, ìyẹn kan Ọlọ́run púpọ̀.
Òtún ní mi tó fẹ́ sọ.
Ẹ ní sùúrù, ó ní bí ẹ ṣe máa ń ṣe fún wa, ó ní ẹ máa fún wa lówó oúnjẹ 2 days ahead ní ẹ nísìnyí bá rẹ jẹ àdẹ tún rómìnira.
Ẹ lè rẹ́jẹ̀, ẹ lè rómìnira, ẹ lè rẹ́jẹ̀, ẹ lè rómìnira.
Kí lẹ rí?
Láti 8 o'clock àti everybody ti wà ń bí, tẹ everybody ti set àti recast kọkọ àti ìyàwó àǹsìn, o tún fẹ́ gbọ́ oúnjẹ 2 days.
PM, PM.
Akẹ́yìnjẹ́ lọ́pọ̀lọpọ̀ yín.
Ẹ wo PM, ta ló wà lórí set máa lọ ṣe make up fún lọ?
Tààtà lọ ní nígbà tí ó ti sì cast kankan lẹ̀ tó ń béèrè ta ló wà lórí set. Ẹ jọ̀ọ́, ẹ má frustrate mi, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo mọ nǹkan, ẹ jọ̀ọ́ o. Ẹ dop ńkọ́?
Ó wà nù mọ́tò.
Àtẹ̀yìn náà location driver. Ẹ tó dáa, ẹ lọ kókì mẹ́lọ látọ̀dọ̀ àmánì láti dàjí 2 o'clock ló lù yìí, kò dáa.
Ṣé fẹ́ pa mí ni? Mo lọ sọ́dọ̀ àmọ́ ìlàgọ́ 6, mo kó mi làgọ́ 12. Ẹ̀ ń pọ́ máa ní ìwèrè làmánì. Tó bá ti ń wọlé ló máa wọlé, máa jáde, máa wọlé, máa jáde. Ṣé àpò máa ń di ilé yàn ni? Ẹ mọ̀ pa mí o. Ẹ mú wa rẹ̀ no kí n para mi nà.
Kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ ká sọ.
Ìyá wa, ẹ ká sàn jáde.
Báwo ni iṣẹ́?
Alhamdulillah.
Dáadáa ni o. Báwo ni?
Àwọn ojú Ọlọ́run.
Ó ga.
Ẹ sún lé nu kí ló ń ṣe location kan lẹ́gbàá bí.
Jọ Ibo. Ẹ kújọ́ mẹ́ta.
Tábà ti rí ẹ̀dùnú ti dé.
Ṣé wà dáadáa? Kí ló ṣe yín?
Ẹ máa fẹ́ yín, ó dà pẹ́ tí Ọlọ́run yín àbí ẹ ti rí dẹ̀mí gọ̀dí yín. Ẹ má wọrí, akẹ́yìnjẹ ní akẹ́yìnjẹ, màá dẹ̀ fojú yín hàn kankan ní sẹ́ẹ̀tì.
Ọlọ́run ti wá rèé o. Tábà ti rí ìdùnnú ti wọlé, ó dàbí ọmọ bákà ni bó ṣe wà yẹn. Tó bá ti rí báyìí ó gbowó ni.
Ó yẹ jẹ́ àṣìṣe o.
Àmọ́ ká má parọ́, ẹ surprise mi o. Èmi tí ẹ ṣe ń wò bóyá kí n fún 1 hour sí kí n tó pè yín pé kẹ́ máa bọ̀.
Èmi ni o, èmi ni mo cast ara mi báyìí. Normal normal nínú script yẹn, one scene exterior, èmi mo fi 10 sí, ó jẹ́ 11 pé ká ti yà 11 tá ká lọ yà yòókù nílé. Nísìnyí mo ti kó bára mi báyìí. Àti bí n ké fúnra wọn náà fún mi ní 8 o'clock. 8 o'clock yẹn ló ti di after, ó di after 2, ó di after 4, ó ní èrò tó 5 la wà. Ṣé mo fẹ́ kú ni? Mama tí tó ní fíìmù gan ti fẹ́ parí, ó kàn ń gbéra ilẹ̀. Ṣé mi ti wá tọ́wéré báyìí?
Èmi gan ni mọ́tò yìí ni mo wà látàárọ̀, mo ń ràn ní epo ní látàárọ̀.
Ah, tó bá ti jẹ́ pé tẹ́lẹ̀ dé ni, ṣé bọ́lá wọn á ṣe mi àárà? Èmi gangan mò ń rànà ẹ̀jẹ̀ ní mi ìdúró mọ́kànrin Ìlọrin bọ̀, àti fífi ti fẹ́ ba tèmi jẹ́ báyìí. Ṣé wọn ti fẹ́ affect career mi? Ṣé fẹ́ ba career mi jẹ́? Nǹkan tó bá lè ṣe fáwọn àfíìsì ẹnu láàbí kẹ́hìndé adé kó má bá mi ṣe. Ṣíbọ̀ tó jẹ́ mọ́ mi tí mo train gan lè ba dánrẹ́ o. Kí ló tó fẹ́ ba career mi? Kó dáa, kó dáa.
Kí ló dé tẹ̀ ń dá àwọn orúkọ yẹn? Tẹ́ bá ti rí wọn kẹ́ máa sọ èwo lèmi tẹ́ wá ń kí fún kí n tèmi. Ẹ kàn máa lẹ́nu òṣù, wọ́n máa dé ń sìn, ó yẹ já ṣiṣẹ́, ẹ máa sọ ó yẹ já ṣiṣẹ́. Ẹ wò, ẹ wò, ó ti sú èmi báyìí, kí la fẹ́ ṣe báyìí?
Wàhálà inú bí mi, inú bí mi. Ó ṣàlè wò mìíràn kí ó kọ́ affect career mi, wá bá mi dúró díẹ̀ sí náà ni. Jọ ń tó lọ bóyá wà tẹ̀ fún mi ní hours kún days tàjọ seal. Ó ti yẹ ọmọ ológo, ọmọ ológo ga dáadáa.
Ta ló ń fún yín láwa ẹ tí mọ̀ nǹkan kan? Tẹ́ bá ṣáà lè ní dé ẹ̀ ṣáà ní night. Tó bá ti dé night ẹ̀ convert gbogbo yòókù ẹ̀ kí wọ́n bá tẹ̀ tí ń tijú.
Ọlọ́run náà láàyè olókìkí òru ṣáwá ya gbogbo fíìmù wa lóru pátápátá ni.
Nítorí èmi ò lọ́la fún yín o, mo sọ fún yín yẹn o. Ó yá.
Afa o ṣáà ti ka script yẹn tẹ́lẹ̀.
Ṣé mo fẹ́ kà pa ni? Mo ti kà á tán, mo tún tún kà, mo tún tún kà, mo tún tún kà yẹn látara.
Ó máa lè yẹ dáadáa náà ni, ayé ò ní bàjẹ́, ọmọ ológo 4G ògo òkúkú ń.
Ẹ̀yin lẹ mọ̀.
Afa.
So báwo la ṣe la fẹ́ ṣe sí yẹn báyìí? Ẹ ṣe kẹ́ ilẹ̀ ti ṣú, mo ní láti lọ sùn. Ìwọ.
A ní interior àti exterior, so a ti set iná lẹ́bàá ìka àkọ́kọ́ yẹ exterior yìí ká kọ̀ọ̀kan náà wọlé ká sáà ya interior bíi mẹ́ta sí fún yín.
Ọmọ nǹkan PM, ẹ ní láti ṣe gbogbo nǹkan ẹ fẹ́ ṣe pápápá because just one thing ni mo lè yà lálẹ́.
Sure. One thing.
Yeah, because I'm so tired, mo ní láti lọ sùn.
Ẹ consider producer àtàwọn nǹkan tẹ expenses tàtẹ náà.
Excuse me, tó o bá mọ̀ yìí pé o fẹ́ bẹ́ẹ̀ sí mi lọ́la, o ní láti jẹ́ kí n tètè lọ sùn because I am tired. Ó ti rẹ̀ mí gan man.
Mo má.
Mo ní láti lọ sùn. Ẹ kò mo kàn fẹ́ rọ́jú ya one thing kí n lè lọ sùn. So ẹ ṣe gbogbo ẹ̀ pápápá. Máa ya ìsírọ̀ ẹ̀ lálẹ́, máa dẹ̀ ya interior lọ́la because I'm tired.
Ẹ bá fẹ́ yàrá la ẹrọ expenses producer, àwọn ilé wọn kó fún wọn fi ya fíìmù wọn rọ́gẹ̀dì mi gbọ́dọ̀ sọ fún yín pọ́tà góòlù fi rówó ya fíìmù ni.
Okay, so ṣé kí n máa inconvenient ara mi?
Ẹ má
Oh, tell me. No, tínú mi ò bá dùn, tára mi ò bá yá, báwo lè fẹ́ get best mi?
òótọ́ ni náà àlùmárì best, àmọ́ ẹ má bínú, ẹ̀yin náà consider producer.
So what are we doing?
Now we doing scene 34. Ẹgbàá ẹ ṣí scene 34, scene tí ọ̀rẹ́ yín yẹn tí mo break fún yín lórí fóònù. Ibi tọ́rẹ́ yín yẹn ti ń bínú tó fẹ́ gba character yín létí tẹ́ fi sọ̀rọ̀ sí yẹn, ẹ̀yìn yẹn la máa kọ́ ya ń tàn sìn.
Who is playing the ọ̀rẹ́?
Dayọ̀ ni.
Dayo.
Dayọ̀ dádúró dádúró kan náà.
Ṣé o wà insane?
Bíi ti báwo?
Báwo ni Dayo Dádúró ṣe máa ṣọ̀rẹ́ mi? Jọ kí ni nǹkan tó àfi jọra wọn?
Irọ́ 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 irọ́, ọ̀rẹ́ là ń sọ̀rọ̀ nípa ìṣe bí wájú kámẹ́rà ni behind the scenes ẹ̀ sì lọ́mọ fúnra yín rẹ̀.
My friend, keep quiet. Are you mad? Èmi ló ń pariwo lé lórí báyìí.
Èmi
Ṣé o wà okay ṣá? Kí ni problem ẹ̀ náà?
ọ̀rọ̀ mi bóyá kò yé yín, ìgbà tọmọ yín gba passport ni ò lè sọ̀rọ̀ ẹ̀yin ò ní ìsìn o ti ń gbọ́ wájú.
Ogún ọdún tí gìgìrísẹ̀ ti ń sáré. Ẹ kú iwájú ló máa máa kí àtàpàkò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ìyá mi.
Ẹ̀yin crew, ṣe wà okay?
Wàá ṣe eré yàrá yàrá. Ògo tó dá dúró.
Orí kan ẹ̀yìn ẹ̀ṣẹ́ ti jẹun.
Well, PM.
Sórí mi ò tẹ̀ ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí. Sórí Dayọ̀ tí wọ́n sọ yìí pé ó fẹ́ ṣe ọ̀rẹ́ mi yẹn.
Yeah.
Ẹ máa sọ fún ṣe pé kó wá fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ níwájú èmi Adébímpé, kó dẹ̀ kí mi kalẹ̀ káàbọ̀ kí n tó lè ṣe any damn shit.
Bímpé dá padà.
Hey.
Ẹni tó bá fojú àná wo Kúdẹ̀tì, ẹ bọra bọ́ láṣọ ni. Wọ́n mi ò ṣeré. Mo ti dògo tó dá dúró. Ògo tó dúró bẹ́ẹ̀, ògo tó lálẹ́ wù, ògo tí ò fara tèèyàn kankan, ògo fọ́jì.
Hey. Ògo tó lọ spot. Hey.
Tó wá gbọ́, ẹni tí ò bá mọ́ lára tí ò dẹ̀ fẹ́ gbà fún.
Hey. Hey.
Wo ó jápa.
Yeah.
Kí ni? Mo yín gan. Ó ga.
Sùúrù la máa fi ṣe.
Dayọ̀.
PM.
Ẹ bàbá ìyá mi, a máa shoot, ẹ kàn fún mi bíi 2 minutes.
Dayọ̀. Dayọ̀. Níyẹn ìwọ náà. Èmi ọ̀gá ẹ tí mo kọ́ ẹ níṣẹ́ tó jẹ́ pé lọ́jọ́ kìíní àná tó máa wá bá mi, ìṣe ló ń rá bábá tó ń rá bàbá, Olúwa ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà báyìí. Ṣé wọ́n ti gbàgbé wípé ẹni tó mọ àti wáyé olùnàgún náà ló mọ àti lọ? Wá jẹ́ kí n sọ fún ẹ, sórí odò tí ó bá gbàgbé orísun ẹ̀, á jẹ́ kó ṣetán àti gbẹ̀mí.
Bímpé mi ò lè pẹ́ gbà fún ìgbà. Ẹni tí ò bá gbà fún gbà, ó máa bá gbà lọ ni. Bẹ́ẹ̀ ni, ìgbà mẹ́ta ló wà lẹ́dàá: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ìgbà tèmi ni mò ń lò yìí. Ìgbà tàkọ́kọ́ wà, ìgbà tí àkọ́kọ́ ẹ gbà fún gbà, gbígbà gbà fún gbà, kò lè rí ibi bọ́nà lọ. Tó bá gbà fún gbà, wà bá gbà lọ. Wọ́n mo ti sọ lẹ́ẹ̀kan, ògo tó dá dúró ni, jẹ́ kó mú ẹ lára. Kí ni ẹ̀yin náà ń jápa? Tí o kì kí ló ṣẹlẹ̀ náà?
Mo wà pa, mo wà pa.
Ṣe wà ókè? Mo ṣàmọ́ kíní yìí. Ṣe kíní yẹn.
Bá a ṣe máa ń jó.
Ah!
Yé yé japa.
Ẹ fà tán. Ẹ.
Eh.
Oyè wa.
Sábà rẹ̀.
Oh, yeah, yeah, yeah.
PM, kí ló ṣẹlẹ̀?
Kíni? Kíni?
Kò yé mi mọ́ o.
Ojú ọ̀sẹ̀ yẹ yín.
Ibo lẹ bá ṣe dé?
Ẹgbẹ́ ní olórí ibùsọ̀ wèrè tẹ́ sanwó di mékì fún òṣì ló kàn ṣe o. Tó bá yẹ pé ní tẹ́ sanwó di mékì fún wà níbi tó kàn rìkọ́dù tó ṣẹlẹ̀ láàrin ògo sógun báyìí. Ẹ ti ta YouTube o.
Producer, ṣé mo máa
Ẹ jọ̀ọ́, excuse me. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má kó bá mi o. How many sílẹ̀ ti yà lẹ́nìí?
Kí ló kàn ti yín pẹ̀lú yẹn? Alẹ́ ní tó ń ya behind the scenes tó wáyé pé ó ya nǹkan tó ṣẹlẹ̀ láàárín ògo àtògo ni ẹ ti gbowó pa lórí YouTube.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Madam T, ó dùn mí gidi gan ni pé bẹ́ẹ̀mi àti yín bá ṣe jọ lẹ̀pọ̀ tó àti oríṣiríṣi iṣẹ́ tèmi àti yín ti jọ ṣe tẹ́lẹ̀, ó dùn mí wípé ẹ so downgrade ara yín gidi gan.
Lọ́nà wo?
Ẹ wá lọ ń gbé àwọn low life artists láti wá bá yín ṣe fíìmù yín. But
Ẹ jọ̀ọ́, ta ni low life artist?
Ẹ ní sùúrù.
Madam T, ẹ mọ̀ nǹkan, mi ò wá síbí báyìí láti wá ṣe rádaràda pẹ̀lú anybody. Ṣe get? I'm sorry, mi ò ní lè take part nínú movie yìí mọ́.
Ah, irọ́ o.
Ẹ mọ̀ nǹkan, ẹ kàn send account details yín.
Ẹ má ṣe báyìí fún mi.
Ẹ jẹ́ má dánwò, ẹ má dánwò,
Màá ṣe
Ẹ má ṣe báyìí
ẹ jọ̀ọ́ o,
Màá ṣe transfer
fún mi.
ilẹ̀ ti ṣú o.
fún yín lálẹ́.
No.
I'm out of here.
Gbèjẹ́ forí.
No, ẹ.
Ẹ bá bàbá olùsà sọ̀rọ̀, èmi mo pè yín, níbo lẹ fẹ́ kí n rí impromptu?
Ẹ má embarrass mi. Alpha.
Níbo lẹ fẹ́ kí n rí impromptu?
Ẹ wo, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ fọkàn balẹ̀.
Ṣé máa pèèyàn mí àbí báwo? Kí fọkàn balẹ̀ àbí?
Pèèyàn mi láago mélòó?
Ẹ ní sùúrù, mọ́mẹ́ tí mo fẹ́ tajà tí mo fi ń pákéjì yìí ní, ẹ ní sùúrù, mọ́mẹ́ tí mo fẹ́ fi ta.
Kí ní sùúrù oṣù wo?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹjọ́ tó lọ́hùn o, ẹjọ́ tó lọ́hùn o. Mo fún yín respect yẹn, fẹ́mi náà respect yẹn, gbàgbé pé ọmọ kékeré ni mo ṣe PM o. Lẹ́yìn àbísọ̀ náà láti kẹ́yìn ẹ̀rí ẹ̀mí, èmi ní third PM. Ẹ lọ bèrè ní gbogbo industry, nínú gbogbo industry tàwa yẹ lọ bèrè o. Ẹ jọ̀ọ́ o, ẹ má wọ bẹ́ẹ̀, ẹjọ́ tó lọ́hùn, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Pé gbogbo ẹnu ẹ sọ̀n jàre. Kí ni mò ń sọ? Kí ló ń sọ? Ṣòro pé easy láti ṣe production, ṣòro pé easy láti rówó ni. Owó onírówó aláta tí mo ṣàjọ. Wípé kèmi náà tẹ̀ ṣe production kí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ìgbà tẹ́ ń bẹ̀ mí gbà yẹn pé ẹ fẹ́ ṣiṣẹ́ tí mo sọ pé mo ń kọ́ síra yín bí bóyá máa yà o, mi ò yà lóbo jẹjẹrẹ, jọ̀ọ́ tó lọ́hùn o. Ọlọ́pẹ́ mú bí yìí o ní káàsì tó bá dé ni o. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ti gbádùn ẹni yìí. Ìgbà tó wà lẹ́yìn pásítọ̀tì àwọn òṣìṣẹ́ wọn, àwọn Ọlọ́run ti gbé sí ipò pósítà, ipò wájú.
Ti gbà fún nítorí ẹ̀ lèmi ṣe wá bí o. Ọmọ yóò gbé ẹ̀dá dúró ni o. Ògo 4G rẹ o.
Aago
Ẹ̀yin kan ní dúró ara yìí, ògo 4G olóògùn, ògo 20G.
mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi.
Ògo 20G.
Ẹ wò, mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi yìí o.
Ẹ wò, ẹni sùúrù.
Owó onírú owó alátakò yìí sì láti ṣe production, ẹ má kó bá mi o.
Ẹnìkan kò béèrè, ẹnìkan kò béèrè bí tó ti rówó ṣe production. Ẹnìkan ẹni sùúrù, ẹ fúnra yín lé.
Kí ni nǹkan tó ń bá mi sọ gan?
Ẹni sùúrù.
Ṣòro pọ̀ easy ni.
Hello sir.
Hello?
Ẹ ká sọ sá, ẹ kújọ́ mẹ́ta sá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹsẹ̀ má bínú, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín sá.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ ṣàṣẹ rí ẹni tẹ́ ń pè ní ìyàwó yín yẹn. Ẹ sà, I'm very sorry, aṣẹ́wó paraku gangan ni wọ́n o. In fact, as a producer àbí director àbáwọn tó wà ní industry tọ́wọ́ wọn lọ sókè tó jẹ́ pé kò ti fọ̀ wọ́n lẹ́nu. Ah! Èmi mọ̀ pé àwọn èèyàn máa ń like featuring tó tó yẹn, torí featuring lásán àwọn èèyàn ti fọ́ wọn lẹ́nu. Ó lè jẹ́ kí n tú yín sí nǹkan tẹ́yìn ò tiẹ̀ mọ̀. Ìjọ kan wọ́n ti ṣá ìyàwó yín ní swimming pool. Ìyàwó yín wọ́n ti lọ fọ́ wọn ní etí odò nígbà táwọn international movie kan, wọ́n ti lọ fọ́ wọn ní etí odò nínú poro poro oko báyìí, wọ́n ti fọ́ ìyàwó nínú poro ẹ̀gẹ́. Ìjọ kan mi mọ̀ bí nǹkan tó ń ṣe wọ́n, bóyá ara wọn gangan ló ń béèrè fún ni, kò yé mi. Wọ́n ṣe tọ́ ọkùnrin kan kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n á yọ́ tẹ̀lé wọn lẹ́yìn. Kí ni wọ́n lọ ṣe fún ọmọkùnrin yìí? Wọ́n yẹn mú ọmọkùnrin lọ gun gíré kọjá ewé nìyẹn. Wọ́n gungi, wọ́n tún ré kọjá ewé náà torí káwọn èèyàn má bàa rí wọn ibi tó ń dán dìde.
Hello, hello, hello ma. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, sister, ẹ jọ̀ọ́. Presently báyìí, nǹkan tẹ́ ń try àti sọ ni pé ibi tẹ́ ẹ wà sí àwọn èèyàn ń bá sùn bẹ́ẹ̀.
Àní ìyàwó yín múyàn kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Báyìí báyìí àbí?
Pé mo ṣe sọ̀rọ̀ ìbáyẹn báyìí, wọ́n múyàn kúrò lẹ́gbẹ̀ẹ́ mi pé kẹ́yìn wá lọ ṣá wọn o. Wọ́n dẹ̀ torí kẹ́ni bọ̀dù má bàa rí wọn, wọ́n dẹ̀ gungi.
Ẹ̀dẹ̀ ẹ̀rín
Kọjá ewé lókè ló pátápátá, wọ́n dẹ̀ ń ṣá wọn báyìí báyìí báyìí.
wọn lọ́ọ̀kan báyìí.
Wọ́n ṣá wọn báyìí báyìí báyìí, mò ń wò wọ́n báyìí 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 mo ṣe ń bá yín sọ̀rọ̀, mò ń wò wọ́n báyìí báyìí.
Ẹ ṣe ẹ ṣe rí ilé àtọ̀nà tí yín náà ní dàrú, ẹ ṣe gan.
Àmín, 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 àmín.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi yìí kò ṣàjòjì mi. Kò yé yín sà?
Àwọn èèyàn tí ń sọ báyìí náà ti pẹ́.
Ẹ ti pẹ́, ti pẹ́.
Ẹ tètè wá nǹkan ṣe sí iṣẹ́ rí obìnrin tó bá yàrá tí ó bá padà yóò kọ́kọ́ dànù.
Ẹ ní sùúrù mà. Ṣe rí òun fúnra rẹ̀ gan ti fẹ́nu ara rẹ̀ sọ fún mi. Bẹ́ẹ̀ ṣe wà yẹn mà, ẹ ní past. Ṣé dẹ̀ mọ̀, ẹ̀ tí yẹn bá ti ṣe sẹ́yìn, ó ti dọ̀rọ̀ ẹ̀yìn. Kò ń ṣe tì sí mọ́ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn.
So ó pè mí, ó ṣàlàyé fún mi. Èmi ni mo rọ̀ yọ́, mo tọ̀yọ́ bọ̀. Gbogbo ẹ̀ pátápátá ló sọ fún mi, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn, mo fẹ́ fẹ́ bẹ́ẹ̀ ni. Mo fẹ́ fẹ́ tẹ̀gbin tẹ̀gbin, mo fẹ́ fẹ́ tí gbogbo ẹ̀ ní sà.
Ẹ
So gbogbo bẹ́ẹ̀ sọ yẹn, ó ń dùn mọ́ mi nínú gbẹ̀rẹ̀ rí níwájú yín mà, ó wà wájú yín because speaker lẹ wà, ó dẹ̀ ń gbọ́ yín báyìí.
ara ń ta mí, ara ń ta mí, mo ṣe bá yín sọ, ara ń ta mí.
Ẹ speaker lẹ wà, ó ń gbọ́ yín báyìí, ibi tẹ́ bóyá ó ti wá di méjì ni kò yé mi. Ẹ bẹ́ẹ̀ ni, ó ń gbọ́ yín, ẹ tún sọ.
Ẹ fún sí spíkà ni. Subhanallah, láì láì láì.
Hello? Hello ma. Ó ti já dànù.
Ọkọ mi, mi mọ nǹkan tí mo rà nígbà àwọn pípọ̀ yẹn. Bó ṣe fẹnu tún tèmi ṣe kí nìyẹn. Kí má sọ pé wọ́n fẹnu bà tèmi jẹ́.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, lẹ́dàá mi jẹ́ kó fẹ́ nípa tiẹ̀ jẹ́. Wọ́n ọmọ aráyé nìyẹn. Ènìyàn fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Kẹlẹ́dàá ní sàmà kó nìyọ ni. Ṣé ilé ètò bọ́ọ̀lù ló ń bá fòlẹ̀? Do you know how many text messages I've received? Ṣé o mọ iye àwọn tó máa ń pè mí ni? Àwọn kan tó bá get náà wà lọ DM, wà lọ send DM, àwọn kan máa tó wọ́n wáyọ̀ dé Facebook láti fi ba ilé àtọ̀nà ara wọn jẹ́.
Ah,
Wọ́n kò lè work lórí tiwa.
ti sú mi.
Má jẹ́ kó sọ ẹ́, Ọlọ́run, má jẹ́ kó sọ ẹ́. With stardom, nǹkan tó máa ń tẹ̀lé wá nìyẹn o. Ṣé o mọ̀ pé àbùkù kò kí wọ́n tí ò lórúkọ kiri? Ẹni tó bá ti lórúkọ báyìí làbùkù máa ń wá kiri.
Mo ṣàdúpẹ́ pé Ọlọ́run gbé ẹ pàdé mi.
Okay, what happened?
You are my God sent.
Oh, yeah, stay calm. I said stay calm, oh, stay calm, stay calm, oh, it's gonna be alright. It's gonna be flow. Ìgbẹ̀yìn adùn ní ó. A tear of joy in my face, omijé ayọ̀ lójú mi. Sometimes your tears is a joy, but you wouldn't know. He has a plan for you. Oh, eh. Stay calm and be happy. Ṣáàtì dúró dolúwa, dá dúró, má bá bẹ́nìyàn dúró. Dúró dolúwa, ò ní pòfo. Now your dream will come true and you achieve
Oh, Lájà.
Bẹ́ẹ̀ni,
Ok, Mr. Lateef ṣẹwà.
a dúpẹ́ fọlọ́run. Tí mo ṣe wá bá yín lé ká lè mójú ajé kò ní sọ torí producer mi lélẹ̀.
Bẹ́ẹ̀ni,
Bí mo ṣe wá ń sọ̀rọ̀ pé mo ti bá yín sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ yẹn tá wá gíòsì, nǹkan tó jẹ́ kó tẹ̀lé mi wá nìyẹn.
bẹ́ẹ̀ni.
Èmi àti yín ti sọ̀rọ̀ náà. Mo dẹ̀ ti sọ nǹkan tí mo fẹ́ gbà. So ẹ̀yin ni kẹ́ ṣe iṣẹ́ lórí ẹ̀.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin gangan ló wù mí kẹ́ bá mi ṣe. So mo dẹ̀ fẹ́ kẹ́ assist mi. Any assistant ẹ bá mọ̀ pé lè render lórí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́. Ẹ̀yin ló wù mí kí n lò. Ẹ dẹ̀ ní ju 22 sin lọ. Ẹ jọ̀ọ́.
Èmi ò rí mi máa ń ṣiṣẹ́ pẹ̀lú 22 scenes. Ó ń ṣe iṣẹ́ bí 5 days nìyẹn. Ẹ̀yin náà mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mi ì dẹ̀ charge yín, ṣó ti yé yín?
Mo mọ̀ pé charge, mo mọ̀ pé charge.
So kí lẹ wá fẹ́ kí n ṣe báyìí?
Ẹ ṣáà jọ, ẹ jọ.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah,
Ẹ jọ̀ọ́.
ok. Nǹkan tẹ́sán yẹn náà kẹ́ ṣe.
Ah, ẹ ṣé àǹtí, ah, ẹ ṣé, really appreciate gan, ẹ ṣé. Ah,
So báwo wà ní ṣé máa send that copy ni àbí soft copy script?
Hard copy mo máa send sí.
Ok, kẹ́ fi rányàn.
Okay.
ah, ah, ẹ wo, ẹ má worry, a ṣì níbi kan tá a lọ.
Ẹ wọlé kẹ́ jẹ́ ká location lèmi kan ti ń bọ̀, ẹ mú yín sọ̀rọ̀ ó ti rẹ̀ mí.
Ẹ̀yà, ẹ̀yà, ẹ pẹ̀lẹ́, ẹ need
Èmi gan, èmi
All right.
láti rest.
gan mọ̀.
Okay.
Okay.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́.
Ok, ta ló máa direct?
Spirit ló máa direct.
Oh, wow.
Ọ̀dádá ni, ọ̀dádá ni.
Èèyàn mi náà ni.
Èèyàn yín ni, okay, ẹ ṣé gan ma.
All right.
All right, ó dàbọ̀, ó dàbọ̀, ẹ take care. Adigun, bá ń gbé báàgì mi wọlé.
Ṣáàtì dúró dolúwa, dá dúró, má bá bẹ́nìyàn dúró, dúró dolúwa, ò ní pòfo. How your dream will come true and you achieve your goals. Bó o bá ti dúró dé o. Ọ̀gángan náà lọ́dọ̀ kẹsàn-án, ọjọ́ ìbá fẹnu sí ní. Adéogún ọmọ lọ́jọ́